Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí o, ẹ kú àmójúbà wa. Àtèmi àti gbogbo àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́ta tá a jọ máa ń mú wá àtúndé sórí ètò. Ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí mà, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Kó tiẹ̀ tó di pa sọ̀rọ̀ jù, ẹ jẹ́ káwọn ìgbìmọ̀, ẹ jẹ́ kán kí ẹ̀yin ara lé o. Ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Àtúntì dé.
Ó yẹ kí àwọn ará lé.
A kí gbogbo etí tó ń gbọ́ pátápátá pé a kú àsìkò yìí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo èèyàn mọ̀ sí Ayébọ̀bọ̀.
Ìyá wa tó wà láàrin.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa.
Ẹ rẹ́sì kìíní.
Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
DJ Babs J.
Bàbá olóòtú, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. Orúkọ tèmi Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Bẹ́ẹ̀ ni.
Fún mi ní ẹ̀yà mú wa. Now, ẹ̀yin ẹ̀yẹ wa, ibi tá à ń lọ ò jìnnà rárá rárá lórí ètò yìí, àmọ́ kó tó di pé a máa yà káàkiri, ẹ jẹ́ ká kọ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà pé ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa share program yẹn as many as possible. Èmi náà ti share ẹ̀. Oníkálukú tẹ́ ẹ wà lórí ìlà, èní jẹ́ ọjọ́ má lè gbàgbé tó jẹ́ pé nǹkan tá a gbé wá, gbogbo wa la gbọ́dọ̀ wò ó. Ọ̀rọ̀ tá a gbé wá, gbogbo ojú ni yóò rí, gbogbo èèyàn ni yóò wò ó. Ọ̀rọ̀ Lekki toll gate EndSARS ó nìkan tá a fẹ́ dìbẹ́tì lé lórí o, tó dẹ̀ jẹ́ pé a máa ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn láti bá wa dá sí i. Àmọ́ bí ọ̀rọ̀ náà ṣe lè kárí ilé, bó ṣe lè kárí oko, tó fi jẹ́ pé gbogbo àwọn olóṣèlú tí ọ̀rọ̀ náà kàn, tí nǹkan tá a fẹ́ sọ ó fi kàn wọ́n lára, àfi kí ẹ̀yin tẹ́ wà lórí ìlà, téèyàn kọ̀ọ̀kan bá lè bá wa share ẹ̀ 10 times, in fact ó máa rìn jìnnà, torí pé àǹfààní ọ̀rọ̀ ni pé tá a bá sọ, àwọn tá a sọ fún kán gbọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ. One way or the other, ó máa ta báwọn olóṣèlú. Títa tó dẹ̀ máa ta báwọn olóṣèlú, kò ń ṣe pé bóyá a fẹ́ bú wọn o, àlàyé ọ̀rọ̀ la kàn fẹ́ ṣe fúnra wa. Ó pé ọdún 2 lénìí tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lekki toll gate ṣẹlẹ̀, October 20, 2020, táwọn èèyàn sọ di 20/10/20. Mo rántí pé nígbà yẹn, àwọn kan pàpà fi ta bàbá Ìjẹ̀bú, wọ́n pàmò ẹ̀ too sure. 2010, wọ́n ta lọ rẹpẹtẹ. Attitude náà ta òun bàbá Ìjẹ̀bú yà attitude ta òun náà pàmò ẹ̀ wọ́n gbà yẹn. October 20, 2020, tó jẹ́ pé ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ni. Ibẹ̀ la fẹ́ lọ lẹ́ni o. Apá abo ló ti kan Tinubu? Apá abo ló ti kan Sowore? Apá abo ló ti kan Àtíkù? Apá abo ló ti kan Òbí? Òun ní nǹkan tá a fẹ́ máa yiri wò lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ẹ bá ti wà lórí ìlà, tẹ́ ẹ bá ti dé, ẹ máa bá wa share ẹ̀ sí gbogbo àwọn groups tẹ́ bá belong sí. Ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact wọn, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, torí pé tó bá ti tó àsìkò, a máa ṣí ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ Lekki toll gate àti gbogbo àwọn èèyàn tá a gbé ọ̀rọ̀ wọn wá láì bá ní lórúkọ jẹ́, àlàyé la kàn máa ṣe fúnra wa. Now, ayé bọ̀bọ̀ níṣẹ́ ṣe lórí ètò láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí àbí lálẹ́ yìí, depend lórí àsìkò ìgbà tí ó bá bá oníkálukú. Bímbọ́ Lágbájú, apá abẹ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ti àsìkò yìí. Ayé bọ̀bọ̀, ṣé ẹ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Alábà?
Pátápátá la gbọ́.
Ẹ gbọ́.
Pátápátá la gbọ́, olóòtú.
Àwọn èèyàn sọ pé ẹgbẹ́ òṣèlú yín, nígbà tá a ṣèwádìí, tá a pe àwọn èèyàn tó ráwà ò sí ńbẹ̀, ṣùgbọ́n nǹkan tí a bá kójọ lọ́tún kójọ lọ́sì, òun náà la máa fi sọ̀rọ̀. Àwọn èèyàn ní ẹgbẹ́ òṣèlú yín APC, wọ́n lẹ́yìn lẹ lọ fẹ́ràn àwọn tó wà nínú ọjà Alábà. Mo wá bi ẹ́ léèrè pé àwọn wo ló wà nínú ọjà Alábà? Wọ́n ní ṣe bá àmọ́ pé àwọn Yíbò ló pọ̀ jù nínú ọjà Alábà. Wọ́n ní so ẹ̀yin APC lè rán àwọn ọmọ ìta pé kán lọ disturb àwọn tó ń tajà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìròyìn gbé kinní yẹn, nǹkan tí ìròyìn sọ ni wípé àwọn ẹgbẹ́ agbèrò tó wà ní Alábà, wọ́n ní wọ́n lọ sínú ọjà, wọ́n wá láwọn ti fi kún, àwọn ti fowó kún owó, kí là ń pè tax?
Owó orí.
Owó orí.
Sówó orí. Wọ́n ní wọ́n sọ pé àwọn ti fi kún owó orí pé náà fi yarí. Mo wá ń sọ fáwọn èèyàn pé wọ́n lówó orí ni wọ́n fi kún, kò ń ṣe pé ọmọ ta lọ bá wọn. Wọ́n ní bẹ́ẹ̀ nípa àwọn mọ̀ pé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, wọ́n lè lọ fẹ́ràn wọn nítorí ẹ ti mọ̀ pé Peter Obi làwọn tó pọ̀ nínú Alábà yẹn ni wọ́n ń support. Olókè tá a bá dórí ètò ọ̀rọ̀ tó ń lọ, a máa discuss ẹ̀. Ayébọ̀bọ̀, lórí ọ̀rọ̀ Alábà, ẹ̀já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí kí ni nǹkan tẹ́ ẹ ní sọ́nbẹ̀?
Ẹ ṣeun olóòtú, ó dà pé ẹ̀yin gan lẹ̀ ń béèrè ìbéèrè, ẹ̀yin náà lẹ̀ ń dáhùn ìbéèrè.
Irọ́, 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 irọ́. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ìgbà tó sọ fún mi, mo ti béèrè tó yẹ kí n béèrè lọ́wọ́ àwọn tó yẹ kí n béèrè.
Ó wá dà pé ẹ̀yin náà ti wá ń dáhùn, ṣùgbọ́n a máa dáhùn bó ṣe yẹ kí.
Ẹ bá wa dáhùn rẹ̀ bó ṣe yẹ kẹ́ ẹ dáhùn rẹ̀, ṣeun.
Wọ́n dé o.
Alákọ̀ọ́kọ́, mi ò rò bóyá pé any government tó bá ń rule lọ́wọ́, bóyá ní state ní àbí ní federal, ó lè rán yẹn pé kó lọ sí market, kó rán àwọn area boys lọ àbáwọn thug kán wá lọ máa dàbẹ̀rú. Ìyẹn mo fẹ́ clear yẹn pé APC government, wọ́n rán anybody lọ dàbí kankan rú.
Wọ́n rán anybody lọ dàbí kankan rú.
Anybody lọ dàbí kankan rú. Government send tax, government, àwọn government rán iṣẹ́ wọn ní.
DJ Babs ti láti lọ fowó kún.
tá bá lọ sínú market Tá bá ti ń sọ̀rọ̀ lórí ètò, ẹ jẹ́ ká fara lọ́rọ̀ sọ kó lè yí àwọn èèyàn.
Ẹ̀rín ìkànnì tán nìyẹn, ẹ̀rín ìkànnì.
Government, tí government bá táwọn òṣìṣẹ́ táwọn ṣiṣẹ́ ní task force, táwọn ṣiṣẹ́ wọn, táwọn lọ sínú market, tẹ́lẹ̀ ń sọ fún àyẹ̀ pé kí wọ́n pé wọ́n increase the tax payment, kò tí ì jẹ́ nǹkan tó burú jù. Orí ilẹ̀ tẹ́ ẹ wà, ilẹ̀ ìjọba ni ẹ kì í ṣe ilẹ̀ nílẹ̀. Ẹ má sọ pé torí pé ẹ sanwó ṣọ́ọ̀bù nìkan, ẹ ní sanwó government àbí ẹ ní sanwó anything. Táwọn sọ pé wọ́n fowó kówó tax, ìyẹn ò ní pé kí ẹ̀yin tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù, torí pé popularity pé Ibo ní, kẹ́ wá máa fọ̀rọ̀ attack àwọn tán á bá yín padà. Ìyẹn ló mú jà wá láàrin àwọn area boys wọ́n ya wọnú market tí wọ́n ń bá àwọn ọmọ Ibo jà ní market. So ipe àwọn èèyàn ń bá àwọn èèyàn jà ní market yẹn, kì í ṣe kó nìkan ló ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ everywhere. Nǹkan tó fẹ́ mú jà jáde ni bí ìjà ẹlẹ́yàmẹ̀yà, bí ìjà tribes ló fẹ́ mú jà jáde. Nígbà tó wá bá yín pé increment of tax ó máa increase, tẹ́yìn wá ń padà tẹ́yìn sọ pé kò lè ṣẹlẹ̀, pé ẹ torí pé ẹ̀yin support Peter Obi. Kí ló kan Peter Obi nínú pé kẹsàn tax ní Lagos State wà nínú market ẹ wà?
Ok, ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé kìí ṣe pé bóyá bí ìgbà téèyàn lọ fẹ́ràn pé ó ṣe jẹ́ pé irú àsìkò yìí ni wọ́n fẹ́ increase tax, pé ó ṣe jẹ́ pé irú àsìkò tí ariwo òṣèlú ń lọ lọ́tún, ṣé kìí ṣe pé bí ìgbà téèyàn kàn fẹ́ fara nìyẹn pé Ẹjẹ́ àlọ́ fara ni wọ́n, nígbà tá a bá fara ni wọ́n, wọ́n máa join ẹgbẹ́ òṣèlú tiwa?
Ẹ ṣeun. Ẹ ṣe olóòtú. Ṣé ńgbà tí àsìkò campaign bá ń lọ lọ́wọ́, so kí ẹ what is right to do, wọ́n gbọ́dọ̀ ṣe mọ́? Tí àsìkò campaign bá ń lọ lọ́wọ́, tí owó ilé bá tán, ẹ bá ní kí landlord kó má gbowó ilé. Tí àsìkò campaign bá ń lọ lọ́wọ́, tí owó shop rent bá tán, ẹ máa ní ká má sanwó shop That is it.
Landlord ó gbowó lé. Èyí ò sanwó rent.
So tí campaign bá lọ lọ́wọ́, tó dẹ́ pé ó ní right, tí nǹkan bá ń lọ sókè, tó sẹ́ pé wọ́n ti fowó kówó tax, kò sí nǹkan tó burú pé wọ́n á bá yín pé wọ́n fowó kówó tax. Tó bá lè sọ pé wọ́n fowó kówó tax, kì í ṣe Lagos State nìkan, kì í ṣe Ọ̀yọ́ State nìkan, kì í ṣe Nàìjíríà nìkan. Every country nìkan lọ sókè every day. So tí wọ́n bá bá yín pé wọ́n fowó kówó tax yẹn, ò tí ní pé kẹ́ ẹ mọ̀rọ̀ jáde kó á di ẹlẹ́yàmẹ̀yà, pé kẹ́ ẹ máa sọ pé ṣé torí ẹni báyìí ni ẹ̀yìn campaign fún. Ẹ bá campaign fẹ́ ní báyìí, kò káyé tí ní pé kẹ́ ẹ ṣe the right thing, kẹ́ ẹ sanwó tax, kẹ́ ẹ sanwó orí níbi tẹ́ ẹ wà.
Ok, DJ Babs.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o, lórí ẹ̀sùn tí àwọn èèyàn fi ń kan àwọn ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́ wípé bóyá wọn ni wọ́n rán yẹn lọ sínú ọjà. Kí lẹ lè sọ nípa wàhálà tó ṣẹlẹ̀ ní Alábà yẹn? Ǹjẹ́ nínú ìwòye tí yín àti nínú ojú tẹ̀yìn fi rí i, ǹjẹ́ a lè sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ṣáà lè sọ pé bóyá Ẹgbẹ́ òṣèlú APC ló rán yàn àbí kí ni nǹkan tẹ́ ẹ rò?
Ẹ ṣe, olóòtú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó tiẹ̀ fún wa láǹfààní. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí n tó ń ṣẹlẹ̀, pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó máa ṣẹlẹ̀ náà ni.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó máa ṣẹlẹ̀.
Ká lè máa rí bí gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ bó ṣe nífẹ̀ẹ́ aráàlú tó. Àkí wọn o, wọn kò fẹ́ aráàlú o, wọn kò fọmọnìyàn ṣe.
Gọ́fìmẹ̀ntì èwo ń bẹ̀, federal àbí state?
Èyí tó bá ṣàti wà ń bẹ̀, bó jẹ́ Lagos State, àkí wọn pé wọ́n kú iṣẹ́
Ṣé ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Èkó ló ti ṣẹlẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, òun náà là ń kí wọn ni mo ṣe sọ pé government ẹ Lagos State government, ẹ kú iṣẹ́ takuntakun tá a ti fi rí ìdí, tá a ti fi rí òpin sí n tó ń ṣẹlẹ̀ láti bíi 2 years ago àti resolution dè ní.
Àti ẹ̀ ń bọ̀ lórí yẹn.
Ẹ à ń bọ̀, mo ń dúpẹ́ lọ́wọ́ wọn lọ́wọ́ ni. Federal, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo security, gbogbo ohun tẹ́ fi wá ṣe ń lùlù.
Ìkì tẹ́ ń kí wọn, ìkí àbòsí ni. Gbogbo èèyàn mọ̀ pé kò sí security.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Èwo ni à ń kí ẹ pẹ́ kú security?
Ẹ́ẹ̀, lórí ntí brother mi sọ, ọ̀rọ̀ lọ sọ, wọ́n dẹ̀ ní point.
Ẹ rí i pé ìjà Alábà yẹn gbóná.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n n tó jẹ́ àgbétò yìí wá ni pé lásìkò tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ẹgbẹ́ òṣèlú máa ń lo àsìkò yẹn láti fi máa sọ̀kò ọ̀rọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó wá sọ pé wàhálà tó ṣẹlẹ̀ ní Alábà, tó sọ pé òkè o, àwọn APC ni wọ́n rán yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ APC dẹ̀ sọ pé kò ń ṣe àwọn. Ojú wo lẹ́yìn fi wò tó fi jẹ́ pé clash yẹn, ìjà yẹn wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́?
Òun náà ni mo try láti yànnàná díẹ̀díẹ̀ yìí, àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí brother mi sọ, wọ́n sọ pé àwọn kọ́ làwọn rán àwọn tí wọ́n àwọn ò rán lọ.
Wọ́n lẹ́gbẹ́ APC ò mọ̀ kankan pẹ̀ pé torí pé wọ́n ní wọ́n increase tax ni.
Tax ni.
Pé so ó dẹ̀ kan kí àwọn tí wọ́n tán ní kan sanwó tax ó yẹ kan cooperate.
Kọ́ cooperate, thank you.
pé Wọ́n fẹ́ increase tax, kò yẹ kó fàjà.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó fàjà lóòótọ́, àmọ́ ẹ jẹ́ ká fojú eléyìí wò pé ṣé wọ́n rán the right person láti lọ announce fún àwọn tí wọ́n wà nínú ọjà?
Ẹ èèyàn náà ni wọ́n ràn.
But àwọn tí wọ́n rán lọ, ṣé are they the right person? Ṣé ẹni tí ó tọ́ lọ rán lọ?
According to bọ́n ṣe sọ, wọ́n ní àwọn tó ti máa ń sọ fún wọn tẹ́lẹ̀ náà ni.
Àwọn tó ti máa ń sọ fún wọn tẹ́lẹ̀.
Làwọn yẹn wá faraya pé irọ́ o, àsìkò yìí ẹ kàn fẹ́ fara ni wá torí òṣèlú ní àgbẹ̀ nígbà.
Ẹ̀hẹ̀. Ká wá wò ó pé ṣé irú àsìkò yìí gangan náà ló yẹ kí wọ́n kọ́ increase tax?
Ṣùgbọ́n ẹ má gbàgbé
Pẹ̀lú bí ara ṣe ń ní àwọn èèyàn tó.
Ẹ wá má gbàgbé ọ̀rọ̀ tàyè bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan pé ṣerú àsìkò yìí, ṣé ó lè sọ pé káwọn èèyàn má sanwó ilé àbí kán má sanwó shop? Ọdún tax yàtọ̀ sówó ilé àtowó
Sówó ṣọ́ọ̀bù, ẹ̀hẹ̀. Ibi tẹ́mi náà mọ̀rọ̀ lọ nìyẹn pé ṣé tax papọ̀ mọ́ owó ilé, ṣó papọ̀ mọ́ owó ṣọ́ọ̀bù? Ká wá fojú wò pé ok, fine, wọ́n fẹ́ increase the tax, awareness wo ló ti fún wọn tẹ́lẹ̀? How many months ni wọ́n fún wọn dà? Ṣé instantly tó fẹ́ gba the next owó ni wọ́n sọ fún wọn wípé ok o, next owó tẹ máa san sí o, àti increase ẹ o, or ṣọ́ create awareness pé in the next 3 months o, in the next 4 months o, a máa increase ẹ? Àwọn nǹkan tó yẹ ká wò dáadáa nìyẹn o.
Ṣé a lè sọ pé
Because ara ń kan àwọn ènìyàn. Kátà wá sọ pé wọ́n fẹ́ increase the tax, gbogbo wa la mọ̀ pé they have to create awareness for people to know. Wọ́n láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ok o, kì í ṣe instantly o, ẹ jẹ́ tó bá ti dìgbà báyìí o, but ìdí rè, ìdí rè, ìdí rè tá a fi increase yẹ o. Ṣé wọ́n ṣàlàyé fáwọn èèyàn reason tó fi increase the tax?
Tó bá jẹ́ pé wọ́n ti ṣàlàyé fún wọn tẹ́lẹ̀ ńkọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n rò pé àwọn ṣàfẹ́ fi kúnṣẹ́?
Pẹ̀lú information tó wà ńlẹ̀, wọn ò create awareness o.
Wọ́n create.
Wọn ò create awareness at all. Wọn ò create awareness because ẹ lè sọ fún mi pé wọ́n ti create awareness yìí tipẹ́, káwọn èèyàn kọ́ wá jáde tó tó nǹkan tá a rí yẹn. Kò possible, bí ẹni tó ń bẹ̀ wá wọlé ẹ̀ ni.
Ah, kódà ó fẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Olóòtú, ṣé mo lè comment?
Ọ̀dà, ẹ jẹ́ kí ìyàwó dá sí i.
Olóòtú, ṣe rí nǹkan tá à ń fà yìí? Àkọ́kọ́, mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ àti ọ̀tún àtòsì kan mọ̀ wípé Wọ́n bá create awareness, wọ́n bá má create awareness, bí nǹkan tí DJ Babs sọ, Nàìjíríà le fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ara ń ni àwọn èèyàn tó fi jẹ́ wípé ní time òṣèlú yìí, ara gan wa kan wọ́n double, nítorí pé maybe wọ́n feel pé à gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ kò ṣe kẹ́ tó wá máa ní wá lára sí ní time yìí. Ṣùgbọ́n owó orí ò kí ń ṣe ìnira tó bá jẹ́ pé níbi tí wọ́n ti ń fi owó yẹn ṣe nǹkan tó yẹ kí ó wà fún.
Ok, another thing yẹn mo tún yọ point bẹ́ẹ̀.
Gbogbo ìlú ni wọ́n ti ń sanwó orí. Wọ́n dẹ̀ ń lo owó orí yẹn fún nǹkan tó yẹ kán lò fún, àfi Nàìjíríà nìkan. Wọ́n bá gba tax lọ́wọ́ yín ní anywhere in the world, wọ́n á lo tax yẹn fún what it is meant for. Ẹ ní ọ̀nà tó dáa, ẹ ní iná tó dáa, ẹ ní gbogbo nǹkan tó yẹ kí tax yẹn kó wà fún. In a situation tó sọ pé wọ́n gba tax fún ọjà Alábà, wọ́n fẹ́ máa san security ńbẹ̀, tó jẹ́ pé àwọn tó ní shop náà lọ́sì tún máa gbọ́ lọ́dẹ nínú tax tẹ́ gbà lọ́wọ́ wọn. Kò sí wọn ẹ̀ create room fún security, there is no provision for security. So irú kíní yẹn òun ló jẹ́ káwọn èèyàn máa react on a norms nílùú tó dáa. Tó bá fi kún tax, ìlú mélòó la gbọ́ all over the world pé àwọn èèyàn ń protest tó pé wọ́n fi kún owó tax?
Àmọ́
Nítorí pé kò bọ́ sí ìnira Fún wọn, because tí tax bá lọ sókè, ẹ má bínú olóòtú, tí tax bá lọ sókè, income á lọ sókè.
fún wọn.
Tí kó tó di pé government increase the tax, wọ́n á increase ibi táwọn èèyàn ti ń rí owó. Kì í ṣe pé kí salary máa lọ sílẹ̀ kán má rí gbà, kẹ́ wá máa gbé tax sókè. Ìnilára ló máa jẹ́ fún àwọn aráàlú. Dẹ́ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè yẹn, èmi ò rò pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Àwọn èèyàn náà kàn mix ẹ̀ wípé ẹ bí ayé bàbá ṣe sọ, kí ni ó ní ṣe pẹ̀lú pé PDP àbí APC?
Ẹ̀yin ẹ máa gbọ́ etí.
Ṣó yé yín?
Etí mo lérò pé bóyá ó fẹ́ fà yẹn ni pé according to bó ṣe ń sọ, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín bóyá lóòótọ́ ni. Ǹjẹ́ lóòótọ́ ni pé population àwọn Ìgbò ló pọ̀ jù lálábà?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn wo ló ń tẹ̀lé Peter Obi jù?
Àwọn Ìgbò náà ni, àwọn èèyàn wọn náà ni.
Àwọn Ìgbò náà ni?
Àwọn náà ni.
Ok, ṣé ìwà rí i pé ó fẹ́ jọra wọn bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣùgbọ́n
Èkó, party wo ló ń lead ńbẹ̀?
APC ni.
APC.
Bẹ́ẹ̀ni.
Inú ọjà Alábà, percentage Ìgbò ló pọ̀ jù, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé ẹ ti rí i pé tá a bá tan ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́?
Bẹ́ẹ̀ni olóòtú, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní Alábà yẹn, ó lè ṣẹlẹ̀ ní Ọ̀bùn Èkó, ó lè ṣẹlẹ̀ ní Balógun.
Ẹ̀wọ̀n tí wàá gbọ́ kó ṣẹlẹ̀ ń bò.
Ẹ ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣe ti understand? Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
But for now kò tí ì ṣẹlẹ̀. Ṣe ìgbẹ́ tọ́rọ̀ bá dàrú, a máa fẹ́ trace ẹ̀ láti lẹ̀. Percentage Alábà, àwọn wo ló pọ̀ jù?
Àwọn Ìgbò ni.
Àwọn Ìgbò.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn Ìgbò dẹ̀rẹ̀, púpọ̀ wọn ló support Peter Obi.
Bẹ́ẹ̀ni.
Ok, Èkó, leading party ń bẹ̀?
APC ni.
APC ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n wá ní àwọn agbèrò tó wà ní area yẹn náà lọ sínú ọjà tán lọ fowó kún owó tax, ó lè jẹ́ pé nínú èrò ọkàn tiwọn, àwọn kan fi kún owó tax ni.
Normally.
Nínú èrò ọkàn àwọn tán lọ bá, àwọn máa rò pé à ìyànjẹ lélẹ́yìí lásìkò yìí lọ́wọ́ ayẹ kí Ṣe ìgbọ́rọ̀ tó wà lẹ́yìn kò tí kò ń sọ̀rọ̀ Haúsá àti ẹgbẹ́ kan tàbí nǹkan kan, ó fẹ́ dàbí pé wọ́n á fẹ́ máa rí èdè pé àwọn Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ náà fẹ́ fara ní Meanwhile, ọ̀rọ̀ dẹ̀ ti ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Èkó yìí, báwo ni ò ṣe ní fa wàhálà, especially zone Alábà yẹn.
Ẹ wá fi kún. àwọn Ìgbò tó wà níbẹ̀.
Ṣe é pé Peter Obi, Peter Obi làwọn ń pariwo. Ẹ dẹ̀ mọ̀ pé kò Èkó ò ní bàjẹ́. Àwọn Tinubu, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Èkó, Tinubu ò lè fi ṣeré. Tinubu dẹ̀ ń claim ẹ̀ pé òun ń tún Èkó ṣe. Ẹ̀ ń gbọ́ ọ̀kan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Now, ìgbà tẹ́ ẹ ní kò jọmọ́rọ̀ òṣèlú ló jẹ́ ń pè yín padà pé ṣé ẹ rí i pé
Mi ì sọ pé kò jọ mọ́rọ̀ òṣèlú o, mo ní ó lè má jẹ́ bẹ́ẹ̀.
Ó lè má jẹ́ bẹ́ẹ̀.
nǹkan tí àwọn èèyàn nǹkan táwọn èèyàn, àwa ò sí ń bẹ̀, information táwa ń gather náà lọ́tún lọ́sì òun làwọn. Èmi ń tà láti sọ pé ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ sí side Ayébọ̀bọ̀, mo sọ̀rọ̀ sí side DJ Babs, ṣe ti understand?
Ayébọ̀bọ̀, ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, kí ni the best advice tẹ́ ẹ lè fún àwọn tó wà nínú ọjà Alábà? A gbọ́ pé wọ́n ti ti ọjà yẹn pa already.
Ṣẹ̀mẹ́ pé àtìgbà tí ẹnìkíní àti ẹnìkejì tó ti ń sọ̀rọ̀, Mi ò sọ̀rọ̀.
Mo rí pé ẹ̀fọ́ lẹ́rán. Ẹ̀ẹ́dẹ̀ kanjú.
Báwo APC ṣe rí nìyẹn, a máa fẹ́ ìjọba platform láti sọ̀rọ̀. Ṣé rí olóòtú lálá ọkọ?
Mo gbádùn tẹ́ ẹ sọ yẹn.
Ṣé rí ẹ tó bá dó lórí pé owó tó fi kówó orí tó ti fi dá lábàá pé kò tọ́, pé kò yẹ, ọ̀tá Yorùbá ni, ọ̀tá aráàlú sì ni. Ọ̀tá Yorùbá, ọ̀tá aráàlú sì ni.
Ẹ tún ń bọ̀, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, ẹ tún sọ.
Yorùbá tó bá dúró lórí pé wọ́n fowó kówó orí, wọ́n á lọ sálábà ẹ̀ pé wọ́n lọ fowó kówó orí, ọ̀tá Yorùbá, ọ̀tá aráàlú ni. Ṣé alá mo mọ̀ pé ẹ máa ṣojú òpó lẹ̀, àwọn ẹ̀dẹ̀
A máa ṣojú òpó lẹ̀ tó bá tó táyì.
Ṣé Alábà nìkan ni àwọn tax revenue lọ? Àwọn tó dẹ̀ lọ síbẹ̀, wọn kì í ṣe area boys. Àwọn government tax revenue ló lọ.
Àwọn ló lọ síbẹ̀.
Ṣe òní ni wọ́n ti ń lọ síbẹ̀ tó ti pave letter pé tax máa increase, but àwọn Igbo tó wà ní Alábà, ìjà náà gbé ko àwọn government workers lójú. Ìjà tán gbé kó wọn lójú ló fa ìjẹlẹ́yàmẹ̀yà tó fi máa area boys wọlé pé nílé àwọn, ṣé ẹ lè ṣe báyìí nílùú tiyín? Ló mú gọ́ọ̀mẹ̀ntì tibẹ̀ pa lónìí. Mo ṣe dúró lórí ọ̀rọ̀ mi pé Yorùbá tó bá dúró lórí pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wípé nǹkan tí wọ́n ń ṣe wà bí wọ́n wípé wọ́n increase owó tax, ọ̀tá Yorùbá, ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà ni.
Mo rí i pé ńgbà tẹ́ sọ̀rọ̀ yẹn, mo rí i pé ẹ ti yan, ẹ sọ pé Igbo tó bá against ẹ̀.
Ṣé Alábà nìkan ni wọ́n ti increase owó tax? Ẹ jẹ́ ká bíra léèrè wo, ṣé Alábà nìkan ni? Ó ṣe jẹ́ pé àwọn Alábà nìkan ni wọ́n pull fight jáde sí àwọn government workers tí wọ́n ń gba tax revenue káwọn area boys tó wọlé?
Ṣé pé tẹ́ ẹ̀ sọ ni pé Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé àwọn ọjà tó ṣẹ́kù?
Torí nǹkan tí Àwa náà lè gbà níbí.
Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé àwọn ọjà tó ṣẹ́kù wọ́n fi
Mo ṣe ní pé bàbá tí ó jókòó sílẹ̀ tí wọ́n bá lọ sí àwọn ọjà tó ṣẹ́kù káwọn èèyàn sọ jáde.
Àwọn èèyàn máa
Government workers, government tax revenue, wọ́n lọ sí gbogbo everywhere about tax revenue. Ó ṣe jẹ́ pálábá nìkan? Ẹ wá dúró lórí pé torí pé à ń support Peter Obi.
Ètò jẹ́ sọ pé kíní yẹn fẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ náà ti ń ṣe bọ̀ láti oṣù díẹ̀ sẹ́yìn ní Alábàtà wà ń bẹ̀ yẹn. So tí gọ́ọ̀mẹ̀ntì state governor bá jáde tá máa ti Alábà pa, wọ́n ti pa fún peaceful ni, fún peace ni. Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ Anambra State, wọ́n ti increase owó tax, ọmọ Yorùbá kò lè dìde mẹ́pẹ́ lálẹ́ àwọn ò ní san.
Lẹ́fi sọ pé tá a bá rí ọmọ Yorùbá tó against bọ́n ṣe increase tax yẹn, ẹni ẹ rí i pé kò ń ṣe Yorùbá dáadáa.
Kì í ṣe Yorùbá dáadáa, torí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, kì í ṣe Èkó nìkan ló ti ń ṣẹlẹ̀ pé gbogbo nǹkan wọ́n pé everything has been increased. Èkó nìkan kọ́, kì í ṣe Ìbàdàn nìkan, kì í ṣe Nàìjíríà nìkan, every country ni the whole world ní inflation ti wà high. So tí Lagos State tó bá sọ pé àwọn increase tax àwọn, ìwọ tó bá lè san, wàá fi bẹ́ẹ̀ lẹ̀ ni.
Àmọ́ kí ni àmọ́ béèrè tí mo fẹ́ béèrè, mo fẹ́ kẹ́ èrò dáadáa.
Owó orí ni, dandan lówó orí.
Ayé bọ̀bọ̀, àwọn ò sí lẹ́kọ̀ọ́ tàbí kí n sọ pé èmi ò sí lẹ́kọ̀ọ́, ṣé ẹ̀ dẹ̀ wà very sure pé àwọn ọjà míì náà wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ti increase?
Òun náà mo ṣe fi dá ẹ lójú pé ẹ máa ṣí ojú òpó lẹ̀.
Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò wá.
Tó bá sọ pé wọn ò lọ sọ́jà mi, a máa prove ẹ̀ jáde.
Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹjọ́ ẹ máa túbọ̀ bá wa ṣí ẹ o.
Ó ṣe jẹ́ pé Alábà nìkan làwọn ọmọ Ìgbò ti attack àwọn government kíní padà revenue. Ọmọ Yorùbá tó bá dúró pé wọ́n lọ ń béèrè owó orí ipe kò da àbúyókù díẹ̀ káàtó, ọ̀tá Yorùbá, ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹnìkan fi béèrè kan bí mo dúpẹ́ làwa, wọ́n ní why using area boys, why not police? Ah no, ṣé police náà máa ń rán lọ?
Rárá, tax officials.
Wọ́n ní kò ṣe area boys náà lò.
Kò sẹ́ gọ́ọ̀mẹ̀ntì ò lo area boys.
Wọ́n ní kò ṣe area boys.
Wà ní Alábà ló ya jáde pé báwo lè ṣe máa attack àwọn revenue.
Government of Okay.
Ẹ jẹ́ ká bára sọ tọrọ.
Ṣé n tó ṣẹlẹ̀ tẹ́ ń sọ ni pé ìgbà táwọn tax revenue tí wọ́n lọ sínú ọjà, táwọn èèyàn ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tí wọ́n gbéjà kò wọ́n lójú.
Kì í ṣe pé wọ́n gbọ́, àwọn Ìgbò tó ní market, wọ́n attack wọn padà ipa àwọn ò lè sanwó tax, ẹgbẹ́ Peter Obi làwọn.
Làwọn area boys wá wá láti rescue.
Àwọn area boys wá rescue. Ó yẹ ká rán mẹ́pẹ́ ó ti dìjẹ́ lẹ́yàmẹ̀yà, ó ti dìjẹ́ lẹ́yàmẹ̀yà, torí orílẹ̀ Yorùbá ni nǹkan olómú government tán fi close the shop down lónìí. Tí government wà close the shop down ni la lè sọ pé àwọn government wà in support nǹkan tó ń ṣe. But to bring peace, òun ni wọ́n ṣe close the bed down ní òní.
Ok, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀, má gbàgbé láti máa bá wa ṣí ẹ̀ kó tó di pé a máa kúrò lórí topic yẹn. DJ Babs.
Bàbá.
Mo rò pé gbọ́ àlàyé táyé bọ̀bọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ gbogbo nǹkan.
Àwọn tó jẹ́ tax revenue workers, àwọn ni wọ́n lọ sí inú ọjà. Wọ́n ní gbọ́dẹ̀ débẹ̀ bí ìgbà tára ti ń kan àwọn tó wà ní ọjà tẹ́lẹ̀ ni ìjà náà gbé kò wọ́n lójú. Wọ́n lè sọ pé wọ́n ti fún wọn notice tẹ́lẹ̀ pé wọ́n máa ọdún. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀ máa pè wá tó bá tó time. Mo fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, bóyá àwọn ọjà míì wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ti increase Ìgbà ìfà ìgbà yìí máa tó mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
tí wọ́n lọ tax.
Bóyá lóòótọ́ ni wọ́n lọ sínú ọjà míì tó ti increase tax wọn náà. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé Alábà nìkan, bòtá ìbọ̀bọ̀ fi ń yí a pé tí a bá ṣojú òpó lẹ̀.
Ẹ ṣe olótù, ṣe rí n tẹ́ sọ yẹn, èmi ò bá idea yẹn pé other like àwọn ọjà tó kù wọ́n increase tax.
Ẹ̀yin ò rò bẹ́ẹ̀?
Èmi ò rò bẹ́ẹ̀.
Ok, aṣojú.
Mo dẹ̀ máa fẹ́ káwọn èèyàn pè wọlé lóòótọ́, kó jẹ́ ká mọ ibi tá a fi sí, because tó bá wá jẹ́ wípé wọ́n increase tax in everywhere, ṣé bó ṣe handle other places náà lọ ṣe handle Alaba?
Ẹ máa bá wa ṣí Bó ṣe handle other places.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo wa la mọ̀ pé government tó bá fẹ́ increase tax, there should be an awareness. Awareness yẹn lèmi dúró lé lórí pé ó yẹ kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé a máa increase the tax lọ́jọ́ báyìí báyìí, effective from so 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 and so. Ní gbogbo ibi tí a ti máa ń lọ, táwọn èèyàn bá máa increase nǹkan, wọ́n á ti kọ́ gbàdàgbàdàgbà síbẹ̀ pé láti ọjọ́ báyìí lọ o, iye nǹkan tẹ̀ ń rà báyìí, iye báyìí máa gorí ẹ̀. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ṣe yẹn fún wọn?
Wọ́n wá ní wọ́n ti rán àwọn èèyàn kan lọ tẹ́lẹ̀ wípé àwọn fẹ́ increase tax o.
Nígbà wo lọ rán àwọn èèyàn lọ?
Ẹ máa gbọ́rọ̀ yẹn o. Wọ́n náà ti rán àwọn èèyàn kan lọ tẹ́lẹ̀, àwọn fẹ́ increase tax o. Wọ́n ní ṣùgbọ́n àwọn yẹn ní tábà bí yín dá, à ń retí yín, àwa ò ready láti fi kún owó ta. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣí ẹ̀tọ́ra, máa ṣojú òpó lẹ́ láìpẹ́. Mo fẹ́ mọ ká gbọ́ àwọn nǹkan kan láti àwọn area kọ̀ọ̀kan pé ṣé lóòótọ́ ni pé ọjà míì wà, torí tó máa la ọ̀nà fún wa.
Bẹ́ẹ̀ni.
Òun nìyẹn pé ǹjẹ́ lóòótọ́ ni pé àwọn ọjà míì wà, àbí ṣé gbogbo ọjà tó wà lẹ́kọ̀ọ́
ni wọ́n pín lẹ́tà yẹn dé?
Àlàyé wo ni wọ́n ṣe fún wọn wípé n tó fà táwọn ṣe fẹ́ increase ẹ̀ lélẹ̀? Àlàyé wo ló ṣe fún wọn? Because ó máa ní reason tó jẹ́ pé irú àsìkò yìí ẹ need láti increase the tax, because kò sí bí nǹkan ṣe fẹ́ lọ. Gbogbo wa la mọ̀ pé okay, fine, dollar rise, kìíní kan rise. Tó bá máa increase anything from inter, a máa jẹ́ kọ́ mọ̀, wọ́n máa jẹ́ kọ́ àwọn èèyàn mọ̀ pé due to nǹkan báyìí báyìí báyìí, a máa need láti increase nǹkan báyìí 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 o, nǹkan báyìí la fẹ́ ṣe o, tó dẹ̀ demanding pé ká increase the tax o. Ṣé gbogbo àwọn nǹkan yẹn ni àwọn ìjọba ni wọ́n lọ put into consideration tó wọ́n ṣe? Ṣé wọ́n ṣe public awareness fáwọn èèyàn?
Mo ní ìdìgbò ló nǹkan péré látọ̀dọ̀ Ayébọ̀bọ̀.
Olóòtú, ẹ má bínú.
Ẹ̀yin tẹ́ máa bá wa dá sí ọ̀rọ̀.
Mo fẹ́ padà béèrè lọ DJ Babjé, ṣé òní ni ìjọba Èkó ti ń gbowó orí? Ṣé òní ni wọ́n ti ń gba owó orí? Àwọn ọmọ Ìgbò tó wà lálábà, àwọn náà sọ ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ olóṣèlú dé, nítorí pé àwọn tó lọ gbowó orí, iṣẹ́ ìjọba náà ń ṣe, kì í ṣe iṣẹ́ òṣèlú, iṣẹ́ ìjọba ni wọ́n ń ṣe.
But Ayébọ̀bọ̀,
Ó tẹ̀ jẹ́ pé APC ló wà ń bẹ̀ Iṣẹ́ òṣèlú náà ń ṣe.
ló wà ń jọba, ẹ ṣeun. Ẹ Ayébọ̀bọ̀, mo fẹ́ béèrè kinní kan kẹ́ ẹ tó lọ.
Iṣẹ́ ìjọba.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé tax, owó orí, dandan ni fún àwọn èèyàn.
Dandan lówó orí. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìbéèrè kan bẹ tí mo fẹ́ béèrè o. Ìgbà míì tí ìjọba bá fẹ́ fìyà jẹ èèyàn, wọ́n lè sọ pé ẹ lọ sí ṣọ́ọ̀bù Ayébọ̀bọ̀, ẹ sọ fún pé ₦1 million tó ń san yẹn, ṣé bólóhùn ò ní support wa ni, ẹ sọ pé òun yẹn ti di 3 million.
Ẹ ṣe, olóòtú. Ó ní mo ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé tó bá jẹ́ Alábà nìkan.
Bẹ́ẹ̀ mo tiẹ̀ mo like yín.
Olùkọ́ tí nìkan san.
Mo like nǹkan tẹ́ sọ yẹn.
Owó orí tán nìkan san tó fi mú jà wá.
Mo like nǹkan tẹ́ sọ yẹn.
Kò kí ṣe Alábà nìkan, gbogbo market ni wọ́n ti trigger tó sọ pé kí wọ́n sanwó orí bọ̀. Àwọn ọmọ Ìgbò dúró nídúró yìí pé àwọn náà mú ọ̀rọ̀ olóṣèlú wọ̀. Tó bá ní kẹ́ ẹ sanwó orí, kí ló kẹ́ pé ẹ̀yin ni ẹ̀yin support Peter Obi, torí pé ẹ̀yin ò support Obi.
Nígbà support ní Tinubu.
Ẹ kí ló ipe wọ́n support Tinubu. Ká má ṣe gbàgbé nígbà ayé Fáṣọlá náà, nígbà tí gọ̀nà Fáṣọlá rù lẹ́kọ̀ọ́, tọ́nà máa kílẹ̀ àwọn ibìkan Èkó ṣe pápó ṣá, àwọn Ìgbò dúró lórí pé àwọn làwọn lẹ́kọ̀ọ́. Ṣé bí ọba Èkó sanction pé kán fẹ́ kó lẹ̀ ni káwọn ọba wọn tó wá láti ìlú wọn kó tó wá bẹ̀bẹ̀? Tó bá ní ká ẹ sanwó orí, ìyẹn ò tí mú pé kó mú ìjẹ́lẹ̀ àmìyà wá, ìyẹn ò tí mú pé kó múrò olóṣèlú wá. Ìjọba ò ráwọn tọ́ọ̀gì lọ.
Ayébọ̀bọ̀.
Ìjọba ò rán tọ́ọ̀gì lọ pé kó lọ jà ń bẹ̀.
Ayébọ̀bọ̀, ìbéèrè kan wà tó tún jẹ́ pé ó jẹ mọ́ ẹ̀yin tẹ́ máa pè wá, mo fẹ́ kẹ́ ẹ lè mọ àwọn nǹkan tẹ́ fẹ́ dá sí ni o.
Gbogbo béèrè tẹ́ bá béèrè, mo wà pẹ̀lú yín.
Ó ti dáa, èmi náà sì fẹ́ bi yín léèrè. Ìbéèrè kan wà tó jẹ́ pé mi ò rò pé ibi tẹ́ ẹ lè gọ sí fún yẹn wà. Wọ́n ní 5 million march tẹ́ MC Olúọmọ ṣe ń jò ní. Mo sọ fáwọn yẹn pé kò sí nǹkan tó burú nínú 5 million march tẹ́ MC Olúọmọ ṣe. Dèdèrè gan mọ̀ pé MC Olúọmọ ọmọ Tinubu ni. Ẹni ó bá dé gbé èèyàn dìde, èèyàn lè kú fún. Kò sí nǹkan tó wrong nínú yẹn, torí tá a bá ra àwọn tó sọ pé ẹṣọ́ ẹ kó ṣe 5 million, ẹni tó ṣe, ẹni tẹ́ MC Olúọmọ ń ṣiṣẹ́ fún Tinubu nìyẹn.
Opinion
Opinion tẹ́ MC Olúọmọ nìyẹn, ó lè dúró tẹ́ tó bá wù ú. Àmọ́ bí kíní kan wà tí mo fẹ́ béèrè, lẹ́yìn ìgbà tẹ́ MC Olúọmọ parí 5 million march yẹn, A rí àwọn fídíò kan tó jáde tí bàbá kan fi ń sọ fún àwọn kan tọ́jọ́ wà nínú ọjà pé àwọn tó wà nínú ọjà yẹn tí wọ́n join 5 million march, ó ní wọ́n máa san 5,000 naira. Ìyẹn ń kọ́? Ó ní gbogbo àwọn tó wà nínú ọjà yẹn tí wọ́n jáde.
Ibi tẹ́mi gan fẹ́ mọ́rọ̀ lọ́nà nìyẹn o.
Àwọn mélòó ni wọ́n ti wá sanwó yẹn tán jáde pé sọ wípé àwọn ti san ₦5,000 yẹn o?
But wọ́n threaten wọn.
Anybody lè jáde kó sọ̀rọ̀ anyhow lórí social media. Anybody lè jáde kó sọ̀rọ̀ against any party lórí social media. So gbogbo nǹkan téèyàn bá ń sọ kò kan APC.
Ṣé pẹ̀lú bàbá yẹn ọkàn sọ̀kan tó wù ni?
Ó náà mo sọ pé anybody lè jáde lórí social media pé ẹ Wọ́n ní ká sanwó báyìí o, tá a bá jáde o, wọ́n ní tá a bá support àwọn ká ṣe báyìí, òun kálukú lè sọ ohun tó wù.
Kó sọ nǹkan tó wù. DJ Babs, Báwo ṣe lè bá mi
Òun kálukú lè sọ ohun tó wù. Láti ba ọ̀rọ̀ Tinubu jẹ́ ni irọ́ dẹ̀ ni. Ẹni tó lọ́n bá ti gbéga, ó ti gbéga.
Ọ̀ya, kí lẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀? Báwo ni ọ̀rọ̀ bàbá yẹn ṣe lọ? Báwo lẹ ń ṣe wù?
Ṣẹ́rí ẹ, wọ́n máa ń pe bàbá yẹn ní bàbá ọjà.
Bàbá ọjà náà ń pè bàbá yẹn. Ǹjẹ́ ẹ mọ́nú ọjà tó ti ṣẹlẹ̀?
Gbogbo wa Ẹ inú ọjà tó jẹ́ lára ọjà tó popular ní Èkó náà ni.
Ok, wọ́n wá ń pè bàbá yẹn ní bàbá ọjà.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe jìgàn bàbá ọjà o.
Irọ́, kì í ṣe jìgàn bàbá ọjà.
Ẹ ká lè là sọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n bàbá yẹn dẹ̀ wá. Ó wá sọ fún wọn wípé kí ló dé tí àwọn tí wọ́n ṣí ṣọ́ọ̀bù yẹn, kí ló dé tí wọ́n wá fún Tinubu rally?
Bàbá yẹn sọ bẹ́ẹ̀.
Wípé àwọn tí wọ́n ò wá, wọ́n máa jẹ fine ₦5,000, pé wọ́n ò wá fún rally Tinubu and it's a must for them, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa ti ṣọ́ọ̀bù wọn.
Ok, bàbá yẹn ló ń sọ bẹ́ẹ̀.
Bàbá yẹn ló ń sọ bẹ́ẹ̀.
Ó ní kí ló dé tí wọ́n wá fún rally Tinubu.
Tinubu. Wípé n tó fi lè mú wọn tí wọn ò wá, wọ́n máa ti ṣọ́ọ̀bù wọn pa, fine wọn dẹ̀ ní ₦5,000. Ibo ní káwọn ẹlẹ́ni ti rí?
Àmọ́ Gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, ṣé
ọjà èlò ló ń tà.
Ọ̀sẹ̀ mélòó tọ́tọ́ ti ṣe rally?
bàbá ọjà yẹn
Ọ̀sẹ̀ mélòó náà ti ṣe di sí?
Wọ́n fídíò yẹn ti jáde láti bíi 2 weeks or 3 weeks ago.
Ta ló wá jáde dídì sí pé àwọn tí ń san 5,000, wọ́n ti ń má wọn o, pé káwọn máa sanwó o, ipò tí ń fún má wọn.
Kí ló dé tó fi ń threaten wọn?
Ẹ má máa parọ́ mọ́.
Kí ló dé tó fi ń threaten wọn?
Ta ló threaten wọn?
Kí ló dé tó ń threaten wọn? Threat ni.
Fídíò tó threaten wọn, kí ló tó wọn jáde pé ẹni báyìí ń threaten àwọn o?
Fídíò wà níbí.
Wọ́n ṣe dárúkọ ẹni pé ẹni báyìí ń threaten àwọn táwọn ò bá sanwó. Ẹ̀yin mélòó tí wọ́n jáde lórí social media pé àwọn ti san 5,000 torí pé àwọn ò tẹ̀lé MC Olúọmọ jáde?
Fídíò wà all over internet.
Fídíò wo ló wà?
DJ Babs.
Bàbá.
Fídíò tẹ rí yẹn,
Bẹ́ẹ̀ ni.
ṣé bí kò ṣe MC ló sọ àbí?
MC kọ́ ló sọ.
Ṣé n tó sọ yẹn, ṣe bí kò ṣe pé wọ aṣọ MC sọ́rùn?
Irọ́.
But wọ́n ń pè ní ẹni bàbá ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbọ̀ a sì máa investigate ọ̀rọ̀ yẹn dáadáa náà. So mo fẹ́ á tú kulẹ̀kulẹ̀ ọ̀rọ̀ yẹn.
Àwa máa ń dúró lórí òótọ́ ni o.
A máa tú kulẹ̀kulẹ̀.
Kò sẹ́ni tó dúró lórí irọ́ náà tẹ́lẹ̀.
Kò sẹ́ni tó lè jáde
Kò sẹ́ni tó dúró lórí irọ́.
Ṣùgbọ́n ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ayé bọ̀bọ̀ olóòtú, bó ṣe wù kó rí, kò yẹ kí nílùú tí ó lọ́ba tó níjòyè, kò yẹ káwọn èèyàn máa threaten àwọn èèyàn, kọ́ fi àwọn èèyàn sí
Wọ́n ní káwọn ṣe báyìí, wọ́n ní káwọn má ṣe báyìí.
Kí tí wọ́n ṣerú sí yín.
under duress. Ẹni sùúrù o, kọ́ fi èèyàn sí under duress pé o gbọ́dọ̀ lọ campaign fún party kan àbí fún ẹnìkan.
Téèyàn bá threaten yẹn, ẹ dárúkọ ẹni ẹ jáde pé ọ̀nà sọ́sọ́ ó threaten tí a bá jáde.
Ṣé gbogbo wa la mọ̀ ní Nàìjíríà pé àwọn tó bá threaten èèyàn, téèyàn bá jáde pé alágbájá threaten mi o, ẹni yẹn ti kọ lẹ́tà ikú nìyẹn o.
Àwọn mélòó ló ti wá sanwó pé wọ́n ní ká san 5,000 tó
Àwọn ò sí ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀ ọ́, ayé bọ̀bọ̀, ẹ̀ mọ̀ o, bóyá ọ̀tẹ̀ títí ṣọ́ọ̀bù wọn pa báyìí
Báyìí sí bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe sí bẹ́ẹ̀. Ká ní pé wọ́n threaten wọn pé wọ́n ti ń sanwó ni, àti tó máa jáde lórí social Àmú èmi wọ́n ti ní ká ti
Wọ́n á ti ṣe fídíò.
Sanwó.
ṣọ́ọ̀bù àti ń sanwó. Ẹ ká máa parọ́ tí ò bá ṣẹlẹ̀ mọ́.
Ẹ̀yin ẹdún ná, ẹ̀yin DJ Babs.
Bàbá.
Ẹ gbọ́dọ̀ lọ múra dáadáa lórí ọ̀rọ̀ ayé bọ̀bọ̀. Bí ìṣẹ̀lẹ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀ gan, táwọn èèyàn dẹ̀ tí wọ́n dẹ̀ complain, ayé bọ̀bọ̀ máa ń fi kinní kan mú yín. Ó sì máa ń dùn mí.
Yé nìyẹn.
Ayé bọ̀bọ̀ àní níbo lẹ ti rí? Kí ló ṣẹlẹ̀? Evidence dà?
Evidence.
Èmi gan yóò sì sọ́ọ̀kì mi. Ẹ gbọ́dọ̀ lọ túra mú o.
Ṣẹ́rí, kì í ṣe pé Ṣẹ́rí, evidence táwọn ń sọ yẹn, táwọn ń sọ pé ká mú jáde yẹn, ẹ mọ̀ pé because of copyright.
Àràbà túra mú odò ń gbáre lọ́rọ̀ ayé bọ̀bọ̀.
Kì í ṣe pé a ní evidence yẹn, because of copyright.
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀.
Àfẹ́ play lórí social media, ẹ jẹ́ kó fi ẹ̀mí wọ̀nà fún ọ.
Irọ́, àwọn èèyàn tí ẹ lè rí DJ Babs.
That is problem tó wà náà nìyẹn.
Ayé bọ̀bọ̀ ti gbé àwọn èèyàn lè rí.
Mo lè play audio ẹ̀ jáde kẹ́ lè bá a gbọ́.
Copyright tó máa appear.
Wá ó máa appear.
Olóòtú, ètò sẹ́ pé wọ́n sọ ta ló ti jáde pé wọ́n ti ti ṣọ́ọ̀bù mi o.
Ṣé ń gbọ́?
Wọ́n lè má jáde o.
Ọ̀rọ̀ Nàìjíríà, àmọ̀rọ̀ Nàìjíríà.
Wọ́n lè má jáde o.
Láíláí.
Ya sọ ẹ̀mẹ́ta yóò sẹ́ mo tún ti ya sóní sí i.
Ah, kò wá rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó bá ti involve olóṣèlú.
Sẹ́rí, tó bá ti involve olóṣèlú.
Bọ̀ǹgbà tó ṣé ọ̀rọ̀ tán ti tí wọ́n ti ṣọ́ọ̀bù alábà kì í ṣọ̀rọ̀ olóṣèlú mọ́ nísìn.
Ẹ jẹ́ sáré fún ẹnìkan láàyè.
Kì í ṣọ̀rọ̀ olóṣèlú mọ́ nísìn.
Ẹnìkan mo máa kọ́ fún láàyè lórí ọ̀rọ̀. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ní ṣókí ni, ẹjọ́ ẹ má jẹ́ kó pọ̀ jù. Ní ṣókí, ṣé ẹ gbọ́ nǹkan tá à ń sọ ṣá?
Hello.
Ṣé ẹ ń gbọ́ wa sà?
Yá, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́. Apá abúlé wà yìí tán tẹ́ ti ń kí wa kálẹ́.
Abu Dhabi ni mo ti ń bá yín sọ̀rọ̀.
Abu Dhabi ní United Arab Emirates. Ok, kí lẹ fẹ́ bá wa dá sí lórí nǹkan tá à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́?
Ẹ ṣe rí, èmi ni mo pè yín ní last week, mo pè yín last week, mo pè yín nípa last week. Mo sọ̀rọ̀ kan fún yín pé tí Òbí bá wọlé lẹ́kọ̀ọ́, ní tó bá fojú àwọn ará Èkó rí ló ń lọ lọ́ọ̀kan yẹn tó bá wọlé presidency.
Ẹ
God bless you.
Èmi mo sọ báyẹn ní last week, mo sọ báyẹn nípa last week náà.
sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ sọ Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀rọ̀ mi yé báyẹn? Ṣe rí ayé bọ̀bọ̀, freedom lòkùn tó máa ṣe, ó máa ṣe freedom.
Freedom.
Ó mọṣẹ́ gan.
Ayé bọ̀bọ̀ mọṣẹ́.
Ó máa ṣe freedom, ó mọṣẹ́ gan. Ṣẹ́tẹ́lẹ̀ mọ̀ yẹn ìgbàlá kò fi lọ́mọ lọ́wọ́, ṣùgbọ́n ó máa ṣe freedom. Freedom tẹ́ pa pa ẹran gidi. Tẹ́ bá wá pa ẹran yẹn tán, ó tún máa wá lọ sí international, yóò tún lọ kọ́ṣẹ́ mọṣẹ́ ó lóye tó fi jọ.
Kí ló wá dé tẹ́ fi ní kò gbọdọ̀ fi lọ́mọ lọ́wọ́?
Ẹ wà, irọ́, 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 àfẹ́rú ẹ̀ tọ́rọ̀ wà náà kéré. Ọ̀rọ̀ láwọn àti tí ń sọ̀rọ̀, mo ṣe láìkẹ̀rọ̀ wọn lálẹ́ yìí ni, but ṣe rí àwọn Ìgbò lẹ́kọ̀ọ́ ní tó ṣe yìí ò dá o.
Ẹ wá gbà mí lọ́wọ́ yín ni. Ẹ ló ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
A gbọ́dọ̀ fẹ́ ṣèṣèlú
Ẹ ń pò òwe kan tí ò sì yé mi. Ẹ láyé bọ̀bọ̀ ó kọ́ṣẹ́ mọṣẹ́, ṣùgbọ́n ẹ gbàdúrà kó fi iṣẹ́ ẹ lọ́mọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé n táyé bọ̀bọ̀ ń sọ dání?
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣe rí ìgbà tó ìgbà ẹ ó burú jù, ṣùgbọ́n nípa pé ṣe rí nípa pé evidence dà, evidence dà. Ṣe rí Nàìjíríà bẹ́ẹ̀ yẹn tẹ wà yẹn.
Evidence lẹ fi ń nà apá studio.
Wọ́n làwọn tẹ bá sọ pé wọ́n ṣe nǹkan báyìí fún yín, tẹ bá jáde social media, tẹ bá jáde sọ pé wọ́n ṣe báyìí fún yín social media, wọ́n máa threat yín ní wíwá lọ́mọ yẹn. Nígbà wọ́n pa ní showgate ẹ ní entogate lẹ́kọ̀ọ́, wọ́n ní wọn àyàn, wọ́n ní ká lọ mú evidence ẹ̀ wá nígbà tó dé kọ́. Nígbà tó pààyàn ní Sunday Igboho, wọ́n ní ká lọ mú evidence ẹ̀ wá tá gbogbo wọ́n dẹ̀ wọ́n pààyàn. So ìdí mo fẹ́ kọ́ṣẹ́ mọṣẹ́ ìyẹn, wọ́n rẹ̀ ní fi jọ tó bá ní ká lọ mú evidence wá, wọ́n rẹ̀ ní fi jọ. So freedom lókùtà máa ṣe. Àwọn tó máa ṣe freedom yẹn fún wọn, wọn ní láti ẹ ní láti náwó tó pọ̀. Tinubu náà ló máa sọ gbowó yẹn fún yẹn náà rí. Ṣé ọ̀rọ̀ mi yé yín báyìí?
Ẹ ṣe gangan.
Táwọn
Àmọ́ lórí ìṣẹ̀lẹ̀ alábàáyé, lórí ìṣẹ̀lẹ̀ ẹ ló sà, lórí ìṣẹ̀lẹ̀ alábàáyé, kílẹ̀ lè sọ́n pa ẹ̀?
Ẹ ṣe rí ìṣẹ̀lẹ̀ alábàáyé bàbá, nǹkan tí ẹ̀hún gọ́ọ̀mẹ̀ntì ṣe ó wà òkè bọ̀, ọ̀nà tí wọ́n gbé gbà ní ò dá, torí pé ara ti ń ka àwọn ọmọ Ìgbò náà. Sọ̀rọ̀ mi yé yín báyẹn? So àwọn yẹn lè lọ síbẹ̀ pé gẹ́gẹ́ bí writing lóòótọ́ bẹ̀rẹ̀ writing time yìí kọ́ tó fẹ́ ṣe anything time yìí, kò yẹ kán gbégbá rú ọ̀nà tó gbégbá yẹn. Gọ́ọ̀mẹ̀ntì ń sọ̀rọ̀, àwọn ọmọ tá ń dá sí i, ẹ̀ dọ̀ pé nǹkan ti mix. So ẹ̀ ń bá àwọn kinní kan jà làwọn ọmọ tá fi dá sí i, kì í wọ́n ṣe even lóyìnbó báyìí, ẹ bá fẹ́ béèrè tax, ó ní bó ṣe ń ṣe. So àwọn Tinubu lẹ́kọ̀ọ́, tí Tinubu bá lẹ́kọ̀ọ́, kò tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe. Tí Peter bá di president Nàìjíríà lọ́la, ní táwọn yìí máa ṣe ní Nàìjíríà máa ṣe fún yín lẹ́kọ̀ọ́, òun lẹ ti bẹ̀rẹ̀ sí ní rí ilẹ̀ ẹ̀kọ́ káyé bọ̀bọ̀. So kẹ́ ẹ bá léèyàn bẹ́ẹ̀, ẹni kókó ń bẹ̀, because ó máa di Igbo state ìyẹn Èkó tẹ́ ẹ bá ṣọ́ra. Tèmi nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni sà.
Ní tí mò ń sọ gangan nìyẹn pé ṣé wọ́n gbé Ṣé wọ́n gbé ní the right place?
Ayé bọ̀bọ̀, congratulations o. Ẹ kú múra freedom.
Ṣé wọ́n gbé ní the right place? Ṣé wọ́n ṣe awareness?
Olóòtú, òní kọ́ níjọba ti ń gba owó orí.
Eh?
Bẹ́ẹ̀ ni, ara kọ̀ọ̀kan àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Òní kọ́ níjọba ti ń gba owó orí.
Pé wọn ò lówó orí yẹn dáadáa.
Ṣé rí, Gbogbo wa la dúró lórí pé a ní àwọn tá à ń support, ẹni tó ń support APC, ẹni tó ń support PDP, ẹni tó ń support Labour Party. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń support Labour Party tó já ọmọ Ìgbò, wọ́n ti ń sọ di ìjà yìí pé àwọn làwọn fẹ́ ṣe báyìí. Ìjà kan náà fi ń ṣe o, ìjà kan náà fi ń ṣe òṣèlú, ìfẹ́ náà fi ń ṣe òṣèlú. Àwọn tí ẹ̀yin tẹ̀ ẹ̀ ń jà yìí, ẹ̀yin tẹ́ fẹ́ dìbò fún, ṣẹ́yìn gbọ́ pé Peter Obi àti Tinubu wọ́n jà lánàá àbí Àtìkù?
Hello.
Àbí wọ́n jà, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers.
Hello, ẹ pé tàlá Janzat.
Àwa nìyẹn o, ẹ kúrò lẹ́wọ̀. Apá abúlé wa yìí.
Hello.
Apá abúlé tí ń pè wá.
Ah, lédè ẹgbẹ́ ọ̀dọ̀ wa ní Nàìjíríà ni o.
Ó ti da, ó tiẹ̀ ti da. Ṣé Èkó, apá abúlé wa Nàìjíríà?
Àwa láì side Mile 2 yẹn sà.
Ó tiẹ̀ ti da. So Èkó lẹ́wà níta side Mile 2.
Àwọn súnmọ́ wọn.
Wọ́n súnmọ́ wọn.
Àwọn ọmọ Ajégúnlẹ̀ làwa bọ̀ side Mile 2 yẹn mo ti ń pè yín báyìí.
Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Kí lẹ gbọ́n pa ẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn oníwèé orí àtàwọn ará Alábà? Báwo ni ìjà yẹn ṣe lọ? Kí lẹ gbọ́n pa ẹ̀?
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀.
Wọ́n gbọ́.
Àwọn gbọ́ yín wá mo dúró pa ẹ́.
Ó yá, gbé fún, gbé fún.
Àwọn mojú sókè.
Ó yá, gbé fún, gbé fún. Wàá sórí ọmọ ìyá mi.
Ó wà bẹ́ẹ̀.
Wàá sórí ọmọ ìyá mi.
Ah, ah. Àwa yòókù nǹkan.
Aláàjì sẹ́rí ọmọ.
Ṣáwa ò ní soríire ni.
Ọmọ Ibo yẹn. Ẹ̀yin náà ẹ̀yin ẹ kó oríire tí yín ló máa pọ̀ jù, oríire tí yín máa pọ̀ ju táyé bọ̀bọ̀ lọ bọ̀ ayé bọ̀bọ̀ náà máa ṣe mí náà dẹ̀ máa ṣe.
Àjọ soríire ni. Ọyá, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ gbọ́n pa ẹ̀? Kí lẹ gbọ́n pa ẹ̀?
Sẹ́rí yàtọ̀ fún ta gbọ́n pa ẹ̀ àti fún ta tún rí ń pa ẹ̀. Sẹ́rí àwọn ọmọ Ibo yẹn, Ọlọ́run ò ní gbàdúrà wọn lórí Èkó o.
Bó bá ń ṣàmì.
Ok, ọ̀dà ń sìn ẹjẹ́ ń pa ẹjẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kọ́ fún yín ní sùúrù alábà, sùúrù alábà mú mi sọ pé alábà ń dáradára o. Owó POS tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń gbà lọ́wọ́ àwọn ní POS tẹ́lẹ̀, mọ̀ pé bóyá ₦50 ní pàdé, wọ́n sọ di ₦150 o, tó jẹ́ pé Yorùbá sí Yorùbá, anybody ò gbẹ́ ní ti o. Láwọn tó ń wí pé anybody ò gbẹ́ ní ti o. Tẹ́ bá wá tún lọ sí Abá, tẹ́ bá lọ Abá, tẹ́ bá fẹ́ wọnú Abá, ẹ máa san ₦500 kẹ́ tó wọnú Abá market nílẹ̀ Ìgbò. Tí wọ́n bá dẹ̀ tún ti rí pé kì í ṣe Ìgbò, ẹ̀ lè sọ Ìgbò tẹ́ pé bí Haúsá àbí Yorùbá ni, wọ́n lè tún sọ fún yín pé 15 ní ticket tẹ́ gbà kẹ́ tó wọnú Abá. So sẹ́rí tí gọ́ọ̀mẹ̀ntì bá increase the tax, ọlá pé politics tó ń bọ̀ ní àwọn ọmọ Ìgbò tẹ̀wọ̀n yẹn bá olórí burúkú lọ́wọ́, Ọlọ́run dárí jì mí tó bá dàbí ẹsẹ̀ tí yóò bá yẹ kó sèlú tó súnmọ́ wọn ò ní ṣe ohun tó ń dánwò lánàá yẹn, wọn ò ní dánwò, torí wọ́n like business wọn, wọ́n wá lè máa fi kanra yẹn kó máa lọ fi mú àwọn tó fẹ́ rajà wọ́n. Ìwà tó ń wù yẹn ò dáa rárá rárá. Gbogbo bí wọ́n dẹ̀ ti ń rò pé kò ní ṣẹlẹ̀, wàláì pẹ̀lú ògo Ọlọ́run yóò ṣẹlẹ̀. Tinubu ó wọlé lágbára Ọlọ́run. Àwa tá a lérò pé lóòótọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì gidi, but pẹ̀lú gbèsè táwọn ń gbé yẹn, Tinubu lọ́lọ́run wọlé lágbára Ọlọ́run. Because ẹ lè sọ pé wọ́n tó bá increase the tax, fine and bad, torí àgbọ̀dọ̀ sọ pé fine completely, but fine and bad la máa pè. But notwithstanding now, síyẹn ló ní kẹ́ máa bá àwọn task force jà. Ẹ lọ sí ẹ lọ Ojúwòye market, ẹ lọ sí Ìjọra market, ẹ lọ Èkó, kò síbi tán increase gbogbo owó yẹn. Rédíò, tẹlifíṣàn tá à ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí sínú ₦1,000, ó ti di ₦1,500 sí. Ṣé ìjọba Èkó ló ra rédíò àti tẹlifíṣàn fún mi ni?
Ok, pé àwọn rédíò.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gba owó.
Tax.
Ok.
Ó gbẹ ti increase, everything ti increase. Sẹ̀mó 10 kg tẹ́lẹ̀ ń ṣe bí wọn ló ti di 9.5 kg yẹn, sẹ́nìkan lọ bá Dangote jà yẹn. Sẹ̀mó 10 kg ní ẹ pé àwọn tó bá wà Nàìjíríà, tẹ bá rà ń sìn 9.5 lè máa rí bẹ́ẹ̀. Owó yẹn dẹ̀ tún increase ₦6,300. So ní pé sẹ́ni gbogbo ìwà táwọn guys yẹn wù, ìwà tí ò da rárá rárá ni. Kò ní pé bóyá kí ni ká máa deceive ara wa, tí ò da rárá ni. Ẹ máa bí tó bọ̀ sà.
Ok, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ayé bọ̀bọ̀.
Ẹ bọ̀bọ̀ gba star.
Ayé bọ̀bọ̀ ò defeat.
Irọ́ ẹ sẹ́rí no ẹ Alájì, kì í ṣe pé bóyá mo sọ pé support wọn.
Ayé bọ̀bọ̀ gbé fún, gbé fún, mo sì ń gbọ́, mo gbé òkè, mo gbé òkè.
Pé àgbà star mi torí kì í ṣe rí.
Àmórí yín wú.
Tá a bá ń ṣe epo ní mi wà láàyè tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, kì í ṣe kan tó dùn mọ́ yẹn nú. Tá a bá ń ṣòṣèlú, tá a wá ń fìjà kún, ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ghana tá a wà yìí.
That is it.
Orí platform tí mo wà tó jẹ́ nido platform, mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ti kú òun bẹ́ẹ̀ nítorí pé ní táwọn ọmọ Ìgbò máa ń sọ jáde mẹ́ pé àwa la nílùú, àwa la fẹ́ ṣe.
Ẹlẹ́yàmẹ̀yà.
Ó ti mú àwọn tó jẹ́ bíi bàbá sáwà, ó ti kú òun bẹ́ẹ̀. Tẹ bá mọ̀ pé ẹ support Àtìkù, ẹ support Tinubu, ẹ tẹ́ ẹ support kẹ́ follow, ṣùgbọ́n a máa sọ burúkú pé àtẹ̀ntẹ̀ ń tẹ̀lé, àtẹ̀ntẹ̀ ń tẹ̀lé, òkú nìyí, dead body nìyí.
Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìlà.
Wá ti ń mójà oyin tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ gan nìyẹn.
Alájì, Alájì, kì í ṣe pé bóyá ẹ mọ̀ mí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo eléyìí kò sí ètò kìmí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ intẹ́mi ń fight fún ni wípé ṣérú àsìkò yìí ló yẹ kó jẹ́, torí tabaníkà wò lọ ká wò bọ̀ o, àwọn èèyàn máa fi kanra mọ́ politics wípé it's a politics thing, wọ́n fẹ́ lé àwọn kúrò nínú ìlú ni and all those things. Àmọ́ ẹ jẹ́ ká wá wò dáadáa, ṣé wọ́n create awareness to the proper tó jẹ́ pé wọ́n lè jàre àwọn èèyàn yìí?
Irú proper wo ni?
Hello?
Irú proper wo kan tó
Hello, Amsa, ṣé ẹ ń gbọ́ mi sà?
Ṣé ẹ̀ ń gbọ́ wa lórí ètò àbí?
Èmi mò ń gbọ́ yín lọ́mọ torí ẹni tó pè last yẹn ni.
Ok.
Tó bá increase levy, ṣé ìdùnnú ẹni tó sọ̀rọ̀ yẹn ni?
Ẹni ṣe ìdùnnú ẹ tó sọ̀rọ̀.
Amẹ́ríkà làwa ti ń yeah, Amẹ́ríkà làwa ti ń sọ̀rọ̀ ẹ̀. Really, everything is increasing in America too.
But ó ní packet every week. Governor state mi 1,000 ló fún àwọn citizen wọn náà.
Just like what I said.
One month kan nìyẹn. Ìgbà tí ẹ̀yin fúnra yín mọ̀ pé all these things, you can't do it for them, why are you increasing the levies?
Exactly.
Why?
That's the point.
For what? You can't make life better for them. Time COVID-19, wọ́n kó oúnjẹ fún yín kẹ́ pín fáwọn èèyàn wọ̀nyí, ẹ kó pamọ́ síbi kan ní. Ṣebí nǹkan tí ẹ kó pamọ́ ẹ̀ la fi sọ pé àwọn èèyàn ń jalè. Nígbà tí ẹ bá ń sọ pé ókè o, ọmọ kan kọ́bẹ̀ jẹ́, ẹ fẹ́ sárọwọ́ tó pé ibi tó ti máa rọ́bẹ̀ ẹ ni nà ó. Tó bá ní ẹsẹ̀ ìsẹ̀ràn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, ṣó máa jí ni? Kò ní jí náà, kò ní jí. Ẹnì ń gbàdúrà ẹ, Ọlọ́run á jẹ́ kí ẹ kíní wọlé. Ṣe tó ń béèrè question climate lọ́wọ́ ẹ̀, tó ń sọ̀rọ̀ right poison and holy communion, ìyẹn ló tún máa rù ní. At this time around, can open your eyes widely. Last chance sí Naija lẹ́wà yìí o, if you don't know, last chance yín lẹ́wà yìí. Gbogbo ẹ̀ náà ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, nǹkan ń darúkọ, ń gbàdúrà fún èèyàn kan pé èèyàn kan ló máa wọlé. We knew that quite alright, three of them, they can't do anything new.
God bless you.
I'm telling you the real fact. They can never do anything new. Three of them. Ẹ orí wọn papọ̀. Ẹ mú Mohammed sí, ẹ mú Jésù sí. With the policy they are operating in Nigeria, they can't do anything new. They can't. À ń sọ̀rọ̀ ẹ pé okay, fraud pé àwọn kan lọ, àwọn kẹ́yìn campaign. Ṣáwọn tó ti kú yẹn, ṣé ìdùnnú yín ni? To Florida, níbi tí flood ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, go and ask how much government is giving them. Well, it's just as if we shouldn't be comparing Nigeria to America ni. But when you see all these things, tá a mọ̀ pé they are just cheap cheap things. Ẹ tún lè ṣe just cheap cheap things ah.
Ó dà.
Just little little things. Ẹ wá lẹ̀ ń levy. Inú èèyàn kan dẹ̀ ń dùn sí pé ẹ go to Aba, go to kinní kan, go to this.
Ẹ ṣe gan ni.
Pẹ̀lú gbogbo owó tó ń gbà ọ́n náà ṣáà rí lẹ́kọ̀ọ́ òun. Ẹ̀dá Èkó sí méjì, àwọn olòṣì ń gbé ní mainland, àwọn olówó ń gbé ní kinní, ẹlẹ́ ẹni ẹ ojú Èkó ẹgbẹ́ gbẹgbẹgbẹgbẹgbẹ kinní.
Ah, ìjà lẹ́yìn fi kúrò lórí.
Aláàjì, ṣe ti rí nǹkan tí mò ń sọ, point tèmi ń try láti drive out.
Bàbá yìí ń ṣàlàyé kinní kan, wọ́n ní tíjọba ò bá lè mú ayé rọrùn fáráàlú, pé kò yẹ kẹ́ ẹ tún gbé
That is it.
Ìnira yẹn gangan, ọ̀rọ̀ òṣèlú
kẹ́ ẹ tún gbé owó nǹkan sókè. Ayé bọ̀ kílẹ̀ rí sí yẹn.
Bẹ́ẹ̀ni.
Pé mo ṣe ń béèrè pé ṣé Alaba Market nìkan ni wọ́n ti increase Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀.
Òun ló yẹ kí n sọ bẹ́ẹ̀ náà níbẹ̀rẹ̀ pé
But ṣé wọ́n educate àwọn èèyàn? Ṣé wọ́n educate àwọn èèyàn in the right way pé this is the reason why we are increasing it?
Ṣé Alaba nìkan ni wọ́n ti educate àwọn èèyàn? Àbórí nìkan náà ti ń gbowó orí?
Gbogbo tax tó ṣe ń gbà yẹn gan, kí ni development tó dé bá Nàìjíríà? Kò sí.
Ó ṣe jẹ́ pé Alaba nìkan ni wọ́n ti mú jà jáde pé àwọn fẹ́ jà.
Kò sí.
Nǹkan tó ṣe nídìí tó bá jẹ́ Alaba nìkan náà ti mú jà jáde pẹ̀lú àwọn tax workers pé wọ́n ń bá wọn jà.
But ẹ ayébọ̀bọ̀, tó bá jẹ́ pé ìlú ò dáa, táwọn èèyàn dẹ̀ ń pariwo pé kíjọba ṣe nǹkan kan tó máa máyé rọrùn fún ìlú, ẹ já fọ̀rọ̀ Ghana ṣe àpẹẹrẹ.
Ìlú wo ló tiẹ̀ rọrùn ní ìsìn?
Ẹ̀yin náà làwọn èèyàn wá ń béèrè pé ìgbà tí ìlú ò rọrùn, ǹjọ́ yẹ kíjọba tó láwọn fẹ́ fi kún Owó orí nírú àsìkò yìí.
Ẹ ṣe owó orí.
Ẹni pé ká fi ọ̀rọ̀ Ghana pé ká fi ṣe àpẹẹrẹ, ṣé wọ́n fowó kún owó orí Ghana? Ṣé wọ́n fowó kún owó Ṣe nílùú yìí ó tún àlejò Nàìjíríà lọ.
Ẹ wá wo.
Tẹ́ bá dá wọn mọ̀ tẹ́ dé everywhere, ìjọba ti ká àwọn taxpayers síbẹ̀, wọ́n ń jókòó sí àwọn tó ń tajà. Bó ṣe ń rajà, ìjọba ti kọ́ àwọn tó ń kọ́lẹ̀ síbẹ̀, àwọn náà ń kọ́.
Wọ́n jọ mọ iye tó ń wọlé.
Wọ́n jọ mọ ètò ń wọlé. Onígànà ṣe ti ṣọ́ọ̀bù pa pé àwọn ò tajà bẹ́ẹ̀ mọ́.
Ok, ìyẹn náà ṣe ń ti ṣọ́ọ̀bù pa páwọn ò tajà mọ́.
Tẹ́ bá ti lọ rajà, ìjọba náà ti ná àwọn òṣìṣẹ́ wọn bẹ̀.
Tó máa jókòó tán ọjà ọlọ́jà.
Bí staff yẹn bá ṣe ń kọ sí sílẹ̀, òun náà ń kọ́ sínú ìwé ìjọba tó ti di ending of the month.
Gbígbọ́n fún yẹn lọ́rùn nìyẹn.
Wọ́n calculate ẹ̀, ọjà tẹ́ sanwó, tẹ́ kọjá wọlé, tẹ́ san Tẹ́ san duty olówó iyebíye, ìjọba wa gbowó tax oṣù kan ni.
Tí ẹ̀ ṣèjọba ló fún yín lówó ẹ̀.
Ìtẹ́lẹ̀ ṣe wọ́n ti ń ṣe tipẹ́ ní gbogbo Accra tán gbé receipt tax sílẹ̀. Tẹ́ bá ṣe ń tajà, ẹ gbọ́dọ̀ kọ ìtẹ́ ẹ̀ta sínú ìwé ìjọba. So gbogbo tó ń ṣẹlẹ̀ kí ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó ṣe jẹ́ pálábá nìkan làwọn ọmọ Ìgbò ti sọjà kalẹ̀ sáwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀.
Ok, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, abala kan nínú ètò òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ wá jọ̀ọ́, a fẹ́ wọlé sí abala kejì lórí ètò yìí. A fẹ́ wọlé sí abala kejì lórí ètò yìí. Abala kejì tá a fẹ́ wọlé, ẹ jẹ́ kí n gba ìpè gbé sí bíbá, jẹ́ kí n rí tó ń sọ, bá distract mi. Ẹ̀lú, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o.
Yes sir, ní ṣókí sà.
Ẹ wo, nǹkan tí mo kàn ń sọ nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn ni pé tí ìjọba bá increase owó, kò sí nǹkan tí ó bad, but the point tó wà ń bẹ̀ ni pé
Ni wọ́n fẹ́ kí ni ṣé wọ́n increase salary àwọn òṣìṣẹ́? Ṣé wọ́n increase nǹkan tí àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́? Ṣé wọ́n increase salary? Irú lọ́dọ̀ wa mi báyìí sí báyìí, wọ́n increase owó epo, wọ́n increase owó oúnjẹ, but ṣùgbọ́n wọ́n tún increase salary. Hours tá à ń ṣe tí wọ́n increase ẹ̀ pé okay o, bóyá €10 là ń gbà per month, I mean per hour, nísìnyí wọ́n tún gbé lọ sí €12 per hour. Ṣé tí wọ́n á rí bẹ́ẹ̀ yẹn? So a lè ran everybody lọ́rùn láti san. So kì í pé kọ́kọ́ máa increase nǹkan, kọ́ máa increase nǹkan, kọ́ máa increase gbogbo nǹkan bọ̀, kọ́ máa lè increase salary fún wọn. Ṣé ok, ṣé tó ń gba 30,000 per month ń sẹ́, bọ́ọ̀lù ṣe fẹ́ survive at the end of the month pẹ̀lú ₦30,000? Ẹ sọ fún mi.
Ti ṣe lè.
Mo understand ọ̀rọ̀ yín.
So So everybody, gbogbo ìlú ló ní crisis, but tó bá increase nǹkan, kọ́ increase salary àwọn òṣìṣẹ́, simple.
Point wà mí. Ẹ ṣé gan ni sà.
Bó ṣe rí nìyẹn sà.
Ẹ ṣé gan ni, àdúgbò lọ́wọ́ yín.
Ẹ ṣé gan, sir.
Ah, mo láì point náà mo jáde.
Ohun tí mo lè sọ ṣáá ni wípé Olúwa jọ mí lójú gidi gan.
A fẹ́ máa sún lọ sí abala kejì lórí ètò.
Ohun tí mo lè sọ ṣáá ni wípé.
A fẹ́ sún lọ sí abala kejì, kò débẹ̀ yẹn. Ọ̀rọ̀ àbórin. Ok, ẹ já gbé last call yìí, ẹ já gbé last call. Lẹ́yìn call eléyìí, a máa lọ sí abala kejì. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́, ní ṣókí ni o.
Ah, ṣókí náà la fẹ́ ṣe o. Ṣe rí, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á táyé wa ṣe.
Àmín.
Ṣe rí nǹkan tẹ́ ní ó ṣẹlẹ̀ ní Alábà yẹn, ẹ̀ ń gbọ́? Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe ń gbọ́? Ẹ bá mi sọ fún ayé bọ̀bọ̀. Ṣe rí, kò ṣe máa ṣẹlẹ̀ àti ọmọ Yíbò àti Yorùbá tó máa ń fa wàhálà, ṣùgbọ́n torí pé politics wà ní kíni yẹn ló ṣe fẹjú tó yìí. Èjì ni pé bí àṣà bàbá tó sọ̀rọ̀ kọjá lọ yẹn, ṣe rí kí wọ́n gbé Jésù wá Nàìjíríà yẹn àti ànábì, ẹ̀ ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín.
Kò lè rí nǹkan kan ṣe Nàìjíríà yẹn o. Country táwa wà níbí, téèyàn bá jáde ńlé tí ó kù ní Nàìjíríà yẹn gbọ́, kó wà ní Bẹ́ẹ̀nẹ̀, kò lè gbàdúrà kó ń padà wálé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń gbọ́?
Bẹ́ẹ̀ni sà.
Tó bá ti rí ibi lè jáde kó lù yẹn, tó ti jáde, tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé, kò ní gbàdúrà, á máa gbàdúrà báwo ló ṣe é kó ìyàwó àtọmọ, àti tí ìyá ẹ̀gbọ́n bá wà tó bá l'opportunity, á kó gbogbo wọn kó lù yẹn ni, because ṣe rí constitution tí wọ́n ṣe sí ìlú yẹn, ẹ̀ ń gbọ́, kò fi ààyè gba ẹnìkan láti rí nǹkan kan ṣe.
Ẹ gbọ́.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè kàmpé tó, kò lè rí nǹkan kan ṣe.
Ẹ gbọ́.
Ẹ̀ ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín dáadáa.
Ṣókí tèmi fẹ́ sọ nìyẹn, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé.
Ah. Ẹ̀yin yẹn, mo sọ fún ipa fẹ́ lọ sí abala kejì. Ẹ̀yin tẹ́ wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá jẹ́ pé ẹ ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún bá wa tún share ẹ̀ five five times sí i. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé a fẹ́ lọ lórí ọ̀rọ̀ Lekki Toll Gate gan, torí pé àsìkò tí wọ́n ń ṣe àjọyọ̀, ṣé bóyá àjọyọ̀ ni kí n pè ní, àbí ìrántí, àbí ìrántí ìbànújẹ́, àbí ṣé àmọ́ tá a lè pè é.
Àbí ìrántí.
Tí mo sáfẹ́ fàyọ ni pé ọ̀rọ̀ Lekki Toll Gate, October 20, 2020, ó ti pé ọdún 2, ó pé ọdún 2. Ẹ wá jẹ́ ká rán ara wa létí àwọn nǹkan kan nípa ẹ̀, nípa ọ̀rọ̀ Lekki Toll Gate yẹn. DJ Babs.
Bàbá.
Apá abẹ́yẹn màá ti bẹ̀rẹ̀. Àwọn olóṣèlú, wọ́n ní ìṣẹ̀lẹ̀ Lekki Toll Gate, especially àwọn ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n láwọn èèyàn kan fẹ̀sùn kàn wọ́n ni, wọ́n láwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ṣe ni ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n ń parọ́ mọ́ àwọn. Kí lẹ lè sọ fún wa pé?
Ah, ẹ ṣe olótù. Tó bá níwọ̀n ọmọ kankan pa ẹ̀, bàbá ńlá arọ́ ni, bàbá ńlá arọ́, irọ́ pọ́nbélé ni. One, wọn ọmọ kankan pa ẹ̀. Kí ló ṣe security camera tó wà níbẹ̀ tó go off ní immediately tí wọ́n fẹ́ carry out issue operation yẹn? Ta ni ó order láti bíi 2 years? Àwọn tó bá ń wò wá live, ẹ jẹ́ kó máa sọ, ta ló ní àṣẹ lórí sójà? Is it state or federal? Kọjá ká máa mọ̀ ta ló order wọn wípé kí àwọn sójà wá síbẹ̀, àbí ṣé tọ́ọ̀gì làwọn tí wọ́n káṣọ sójà wọ̀ lọ́tẹ̀ yìí?
Ta ni ó fún àwọn sójà ní àṣẹ láti wá síbẹ̀ yẹn láti wá dismiss àwọn èèyàn tó wà ń bẹ̀? Dóbi wípé wọ́n máa sọ pé àwọn kọ́, ṣé sójà kọ́ lè dédé gbéra kúrò ní barracks kí wọ́n dẹ̀ wá sórí campaign ground, kọ́ dẹ̀ lórí peaceful protest, kọ́ dẹ̀ dismiss àwọn èèyàn just like that, kọ́ dẹ̀ pa àwọn èèyàn? Hey, another thing, ìgbìmọ̀ tí wọ́n ní kó ṣe investigation lórí issue tó wà nílẹ̀ yìí, ṣé wọ́n ti submit fún government àbí wọ́n ò ti submit?
Wọ́n ti submit tipẹ́.
Kí ni verdict wọn lórí ẹ̀? Kí ni verdict government lórí ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé tí a bá gbàgbé lóòótọ́, ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn, nǹkan tá a gbọ́ ń gbà yẹn ni pé nígbà tí ariwo àwọn èèyàn pọ̀, tá bẹ̀rẹ̀ sí ní pariwo lé Governor Babájídé Sanwó-Olú lórí pé ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹni wọn pààyàn, ẹni nǹkan kò ṣe ìgbọ̀nyá ni governor tiẹ̀ sọ pé bóyá èèyàn kan ló kú gbà yẹn. So bọ̀gbà tó yálà àwọn èèyàn tó ní ẹnìkan kò tiẹ̀ kú, governor wá rí i pé ariwo yìí pọ̀ jù, ló bá sọ fáwọn èèyàn pé àwọn máa gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tí yóò ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n dẹ̀ gbé panel kalẹ̀, wọ́n mú èèyàn mélòó kan bí lára àwọn èèyàn tó jẹ́ tìjọba, wọ́n mú ń bẹ̀, wọ́n mú lára àwọn tó jẹ́ aráàlú, ẹ̀jẹ̀ á dà wọ́n pọ̀, ẹ lọ ṣèwádìí. Ṣùgbọ́n nínú report tá a wá gbọ́ ni pé látìgbà tó ti parí ìwádìí yẹn o, wọ́n ní governor ò tí ì get back sáwọn èèyàn. Wọ́n ní tí governor sọ ni pé report tán gbé jáde kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ta ló yan àwọn èèyàn síbẹ̀? Àwọn náà lọ mú àwọn èèyàn.
Àwọn náà mú yàn, wọ́n wá nígbà táwọn mú yàn tán pé report tán ṣe wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀.
All because Lórí wípé wọ́n ti mọ̀ wípé issue tó wà ńlẹ̀ yìí, àwọn jẹ̀bi lórí ẹ̀ ni, because tó bá jẹ́ wípé ó lọ pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́, wọ́n á ti gbé jáde pé nǹkan tí ìgbìmọ̀ táwọn gbé kalẹ̀ tó tí wọ́n mú jáde lélẹ̀. But because of ìgbìmọ̀ yẹn, wọ́n ti ṣòótọ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ rí pé ó go against the government, lọ́sẹ̀ wá ń sọ fún wa wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Then another thing, kámẹ́rà tí bàbá wa rí lọ́jọ́ kìíní àná, kí ni tó wà ń bẹ̀ sọ́fihàn àwọn èèyàn?
Àárí.
Àrídè ní.
Àárí kámẹ́rà.
That's just a political gimmicks wọ́n play wa ni.
Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ Lẹ́kì tó gèètì yẹn, ó kàn yín. Àwọn èèyàn fẹ̀sùn kan aráàlú, aráàlú fẹ̀sùn kan ìjọba, ọ̀rọ̀ wa dàbí bọ́ọ̀lù téèyàn ń gbá síra wọn. Ayé bọ̀bọ̀, àwọn èèyàn níjọba ìpínlẹ̀ Èkó ló rán àwọn sọ́jà pé kán lọ yìnbọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ní kò ń ṣàwọn. Wọ́n ní Tinubu ló pàṣẹ fún Sanwó-Olú pé kó pe àwọn sọ́jà. Tinubu lòun kọ́ pé wọn ò mọ̀ kankan pa ẹ̀. Ṣùgbọ́n àwọn aráàlú yarí pé kí ló dé tó fi jẹ́ pé lásìkò gbàtà sójà débẹ̀, wọ́n pa kámẹ́rà. Kámẹ́rà tí wọ́n mú tí Fáṣọlá lọ síbẹ̀ lọ wò, wọ́n láwọn ò rí nǹkan tó wà nù ẹ̀. Report tí Babájídé Sanwó-Olú sọ pé káwọn èèyàn ó ṣe, àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀, wọ́n ní DCDC wọn fáwọn report kankan. Ẹ dẹ̀ sọ pé kán tó gbé kínní wá pẹ́yìn ló kàn. Báwo lẹ ṣe lè defend ara yẹn?
Ẹ ṣeun, olóòtú. Lákọ̀ọ́kọ́ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu olóran governor
Pàṣẹ.
Olóọ̀dà governor láti rán àwọn sójà lọ síbẹ̀, irọ́ pátápátá ni. One, ẹni tí ó sì nínú ìjọba, tí ó sì ń power, ṣé lè order ẹni tó wà ń power kó lọ ṣe nǹkan báyìí? Ìyẹn irọ́ pátápátá.
Bọ̀ ṣáà lè sọ pé Tinubu ò sí power?
Tinubu sì ń power.
Ah, ṣé báyìí Ṣé kò ṣe Tinubu ló dúró ti Sanwó-Olú?
Kò sí ìjọba. Tinubu ò sì ń power.
Ẹ̀yin olóṣèlú.
Ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ mentor èèyàn, ọ̀tọ̀ ní kéèyàn máa power.
Ìgbà míì tẹ́yìn olóṣèlú bá sọ̀rọ̀ mi, àyà mi ó sì máa já.
Àwa ló kàn.
Torí pé
Tinubu ò sì ń power.
Tá a bá ń sọ̀rọ̀ Sanwó-Olú, à ń sọ̀rọ̀ Tinubu.
Tinubu ò dẹ̀ kò order anybody pé kẹ́kọ̀ọ́.
So ètò ẹ̀ sọ ni pé officially Tinubu ò sí power.
Tinubu ò sì ń power.
Bẹ́ẹ̀ tá a bá ní ká lo bóyá.
Mi ò bẹ́ẹ̀ ṣe fẹ́ lò, but Tinubu kò, àgbà tí Tinubu ti fi tó ti parí term governorship ẹ̀ lẹ́kọ̀ọ́, Tinubu kò hold power kankan Nàìjíríà. Yes.
Àwọn governor tí wọ́n ń bọ́ bẹ́ẹ̀ ńkọ́?
Ẹ tí gómìnà bá ń bọ́ síbẹ̀, ó lè fa gómìnà sílẹ̀ kẹ́ ẹ dìbò fún un. Ṣé òun ló dìbò ni? Ṣé Tinubu ló dìbò ni? Ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó ní pé à Buhari ló lè ṣe o, ṣé ó wá mú kẹ́ ẹ dìbò ni?
Ayé bọ̀bọ̀.
Ẹ rí i pé nǹkan tó sọ pé Buhari ló lè ṣe lẹ́sìn dìbò.
Ṣé ẹ fi àmọ́ kábàámọ̀ ni?
Ẹ kábàámọ̀.
Àdẹ̀ ní kábàámọ̀.
Ẹ wáyé bọ̀ bó ṣe ń challenge wa pé ṣé ṣé Tinubu mú yín lágí, ó mú yín tipátipá ni?
Ṣé wo làwọn ọlọ́dún kọ́
Kò mú inú, kò mú tipátipá. Ó sọ pé à ọmọ òun rèé o, ipò òun ló lè ṣe. Ẹ̀dẹ̀ wípò náà ló lè ṣe. Tí Tinubu ò bá ṣe dáadáa, ẹ̀ ní dìbò fún ọmọ tó fi sílẹ̀.
Mo gbé.
Tí Bọ́lá Ahmed Tinubu bá lè ṣe, ẹ̀ ní dìbò fún Fáṣọlá.
Ìṣọ́kì o.
Ń bọ̀, ìṣẹ́jú kan.
Ai.
Ìṣẹ́jú kan. DJ Babs, ẹ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́.
Hello, ẹ kú ọ̀lẹ́ sà.
Ẹ dá sí, ẹ dá sí.
Ẹ dẹ̀ kú ètò sà.
Àwa nìyẹn, bá wa dá sí o.
Mo kí ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀gbọ́n mi tẹ̀ wá lórí ètò.
Àwa náà kí yín o.
A kí yín, bàbá.
Nǹkan tèmi kọ́ ni kí n sọ sí ọ̀rọ̀ Nàìjíríà ni pé, ẹ wò ó, àdúrà tí mo máa gbà lójoojúmọ́ ni kọ́lọ́n kàn rán mẹ́sàáyà tó lè bá wa gbé Nàìjíríà, because tábà ní ká wò lọ lọ́tún lọ́sì, bá a ṣe fìlú sí àti bí ìlú ṣe wà ń sí yìí, ẹ ṣá, ìlú yẹn ò níbi tó ń lọ o, mi ní parọ́ fún yín sà.
Bọ̀ ṣé ẹgbọ́n táyé bọ̀bọ̀ ń sọ pé ó di dandan pé Tinubu ló kàn?
Ọ̀rọ̀ Tinubu ọ̀nà Tinubu, bàbá Tinubu ò níbi tí wọ́n lọ. Even gangan kí Yorùbá Nation má ṣẹlẹ̀, bàbá Tinubu ò níbi tí wọ́n lọ, because àwọn ará àtọ̀hún yẹn ò ní gbé fún bàbá Tinubu, because wọ́n mọ̀ pé bàbá Tinubu gan fúnra wọn, tó bá dé orí ibì kan, wọ́n máa fẹ́ jẹ gàba lórí nǹkan. So àwọn èèyàn ò dẹ̀ nígbà kan báyẹn. Tí bàbá náà bá débẹ̀ sí, bàbá náà fẹ́ kó àwọn squad ẹ̀ wọlé, á máa lé àwọn tí wọ́n kùn bẹ́ẹ̀. Bàbá dẹ̀ rí, bàbá ní àwọn tọ́sí tó fẹ́ pé tán bá dé irú ipò yẹn sí, wọ́n á fẹ́ jẹ pé kò sẹ́ tó lè fẹ́ mì wọ́n bẹ̀ jẹ́ get the point.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
So àwọn ará bídẹ̀rẹ̀ yìí, àwọn dẹ̀rẹ̀ wọ́n á sì fẹ́ máa ṣe pàṣẹ pé à àwọn làwọn sì ní ibi níṣẹ́. Bàbá òde ní fẹ́ gbà fún wọn pé eléyìí ìjọba mi ó ti yé yín. So àwọn nǹkan tó rọ̀ mọ́ yẹn ó lágbára díẹ̀. Àwọn ipò yẹn mọ owó èèyàn tí Tinubu jẹ́. Ẹ̀yin náà ṣàkóso, ẹ wo ọwọ́ tí Tinubu lò lẹ́kọ̀ọ́ tí bá àwọn kan ló ẹ̀kú Tinubu gbà yẹn, bàbá Tinubu gbà láti débi tí wọ́n dé, níbo làwọn yẹn wà lẹ́nu? So ẹ mọ̀ pé history máa sọ nípa ẹ̀dá tó ti yẹ yín. Àwọn tá à ń sọ yìí, a kò máa sọ pé wọn kàwé ni, wọn kàwé ni. Wọ́n máa ń follow history gan, wọ́n máa ń tẹ̀lé history ẹ̀dá, history èèyàn táwọn gbé yàn síbẹ̀. Wọ́n á ti wo ń tàn, wọ́n á pè léyìí, wọ́n á wo history ẹ̀, wọ́n á wo ibi tó ti ń bọ̀, wọ́n á wo ibi tó dé. Gbogbo àwọn tó jẹ́ leader gbà yẹn kí bàbá Tinubu tó dé wá sípò, níbo gbogbo wọn wà lẹ́nu? Bàbá Tinubu ti lé ogun wọn dànù, ó wá pa àwọn squad ẹ̀ wọlé. Bí bàbá Tinubu ṣe máa ṣe fún wọn nìyẹn. So àwọn yẹn dẹ̀ wọ́n mọ game bàbá Tinubu already, wọ́n mọ game bàbá Tinubu. And election, ẹ ti mọ̀rọ̀ àwọn olóṣèlú, àwọn tọ̀hún yẹn tó bá ti ṣé gbogbo tí bàbá Tinubu ń ṣe lọ́wọ́ yẹn, owó ni o. Bàbá náwó ni o. Gbogbo pé wọ́n ń káàkiri, bóyá wọ́n tẹ̀lé bàbá yẹn kiri, bàbá náwó ni. Ó ti yẹ yín. Tí wọ́n fẹ́ proof pé lótìtọ́ làwọn ará òkè ọ̀yà unlike àwọn, káwọn má sẹ̀dí ẹni kọbọ̀ síbẹ̀, kán wá ní kán ṣe lálẹ́ fáwọn ẹ yẹ òní bọ́ta. Owó ni bàbá náwó tẹ̀lé yẹn, owó ni bàbá náwó, owó ni wọ́n náà. Kò ń ṣe ìfẹ́ nú wọn làwọn yẹn ń ṣe lọ́hùn, kò ń ṣe ìfẹ́ nú tàwọn yẹn làwọn yẹn fi ṣe tó ń ṣe. Owó tí bàbá ń pọ́ǹpù sí wọn, òun ló mú wọn máa ṣe tó ń ṣe. So nípa ti bàbá yẹn, ẹgbàgbé bẹ Nàìjíríà gan fún rẹ̀ gangan fún rẹ̀, ìlú yẹn ó ti wọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So ẹni tí ó wà á tó straight, ìlú tó ti nǹkan tó ti dáwó ni. Bí orin bọ́dà mi òṣùpá ní pé ilé tá a fi àbò sí mọ ọbẹ̀ tá a fa àbò sí kò náà kò ní jiná bọ̀, ó máa rupa lọ́gbẹ̀yìn náà ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe. Báwo Nàìjíríà ṣe rí nìyẹn. So the best thing tá a lè fi lọ, tá a lè fi ṣe náà ni pé everybody kí ni everybody lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe gan ni.
Ẹ ṣe gan ni kémi.
Ẹ ṣe gan ni, ojú
Ẹ ṣe gan ni sà.
Bí ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́, ọ̀rọ̀ Lẹ́kì, ẹ béèrè tí mo ń lọ.
Tẹ́ ń bá lọ, ó yẹ ìparí ẹ̀.
Wípé ṣé àwọn ìjọba mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ kó sójà wá síbẹ̀? One, a lè sọ pé nǹkan ó ṣẹlẹ̀ ní Lagos State ìpè ìjọba ò ní mọ̀ sí.
Ìjọba àbí Tinubu?
Ìjọba Tinubu ò mọ̀ sí. Tinubu ò kì í ṣe ìjọba.
Ọ̀dà, mo ti gbọ́ yín.
Òkìdẹ́ kì í ṣe president, governor.
Ọ̀dà, mo ti gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀.
Ok, mo ti gbọ́, mo ti dàlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS, ẹ jẹ́ ká wo lóòótọ́ nǹkan tí wọ́n ń jà fún gbà yẹn, táwọn ọ̀dọ́ jáde fún, nǹkan tó dáná jáde fún.
Ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé governor state ó ti address wọn. Governor state ti address wọn lẹ́ẹ̀mélòó nígbà tí wọ́n takú sójú títì. Nígbà tí wọ́n wà lójú títì tí governor ti address yín pé àwọn ti gbọ́ nǹkan tẹ́ sọ o, kó ń kálukú padà sílé ẹ̀. Ẹ tí wọ́n ń di nuisance ojú títì, àwọn tó fẹ́ lọ síbi iṣẹ́, ẹ lè jẹ́ kán lọ síbi iṣẹ́ mọ́. Ẹ block toll gate, ẹ toll gate, ẹ block main road, anybody ò lè lọ síbi iṣẹ́, anybody ò lè tajà ẹ̀ mọ́. Nígbà tó dà ẹ gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà àwọn sójà kẹ́yìn pé kí wọ́n á clear àwọn èèyàn kúrò ńbẹ̀ peacefully.
Kọ́ wá clear wọn.
Clear.
Kúrò ńbẹ̀ peacefully.
Láì ṣèdọ̀tí.
Bẹ́ẹ̀ ni.
Sọ́dẹ̀ ṣe peacefully o.
Tí n bá ti Ẹ jẹ́ kí n máa láti máa ti sọ̀rọ̀.
Ah, ẹ má bínú.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Mi takò Táyé takora wa, ẹ ní jẹ́ kí n land lọ síbi tí mò ń land.
Ẹ má bínú. Ọyẹ wa land pẹ̀lú sùúrù.
Nígbà Ìgbà tí wọ́n lé wọn peacefully, at the end of the day, àwọn tó máa attack sójà padà, attack sójà padà.
Safe landing.
Àwọn tó máa jà, wọ́n jà. At the end of the day, àwọn ọmọ tá gba ojú ọ̀nà mọ́ everybody lọ́wọ́. Àwọn èèyàn ń pariwo pé wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Wọ́n láṣẹ dún lórí pé ìgbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ rí pé mi ò sọ pé kí n kí àwọn bóyá àwọn tó kú, pé kí n kí ẹbí wọn. Èmi ò lè kí ẹbí ẹnìkan torí pé èmi ò mọ̀ pé ẹnìkan kan kú. Mi ò lè kí ẹbí ẹnìkan kan nígbà tí mo mọ̀ pé èèyàn kú.
Ẹ mọ̀ pé àwọn èèyàn wá láwọn èèyàn kú.
Àwọn tó wá kú, káwọn ẹbí wọn jáde pé ọmọ àwọn kú. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà lè yóò ti kú tẹ́bí tí wọ́n ní jáde pé ìpéjọba pa ọmọ àwọn.
Ẹ̀dẹ̀rù bẹ́ẹ̀.
Àwọn ìwà jáde protest lónìí, ẹ̀ ń protest, tẹ́ bá ń protest, ó yẹ kẹ́ ẹ lọ sílẹ̀ àwọn tí wọ́n pa ọmọ wọn ni, kẹ́ ẹ lọ bá wọn kẹ́dùn. Ṣojú títì náà ti ń kẹ́dùn ni. Táwọn ọ̀dọ́ wa tó bá níṣẹ́ ṣe, ṣé wàá lọ máa jókòó lójú títì pé àwọn ń kẹ́dùn? Tálẹ̀ ń kẹ́dùn sí? Kí ló fi kọjá pé ipe ń kẹ́dùn? Ta ni wọ́n pa? Ẹbí bídẹ̀ tí wọ́n pa jáde. Àwọn ẹbí tí wọ́n ṣe bí àwọn tó bá pa ṣe mọ́ lẹ́bí, káwọn ẹbí wọn jáde síta náà ipe wọ́n pa ọmọ àwọn.
Ẹja tó fẹ́ nìkan láàyè. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́.
Alájà ń sájẹ pé tó.
Ní ṣókí ni ká ẹ má jẹ́ òpọ̀ jù torí àsìkò.
Ok.
Kí lẹ fẹ́?
Ọ̀rọ̀ ọjọ́ ìsọ̀n fẹ́ dá sí.
Èwo ń bẹ̀?
Ọ̀rọ̀ nípa, ok, sọ̀rọ̀ méjì lẹ́ sọ ni.
Èwo lẹ fẹ́ dá sí?
Ọ̀rọ̀ nípa àwọn ọmọ Yíbò tó wọ́n tó ń ṣe kiri lẹ́kọ̀ọ́ mò ń sọ.
Ọyẹ dá sí.
Èmi gbọ́.
Ọyẹ dá sí.
Yẹ ẹ mọ̀ yí pé game bàbá, yẹ mọ̀ pé game bàbá play fún ọ ni.
Ní ṣókí pápápá, ẹ lọ sórí point.
Game ni bàbá Tinubu play fún ọ. Ẹ̀gbọ́n tó sọ yí pé Tinubu ò sí ní power, bàbá ńlá irọ́ ni. Ẹ bàbá ńlá irọ́ ni nà. Ta ló bá gbé Buhari wá pé Buhari dáa pé kán dìbò fún un?
Ok.
Bàbá náà kan ló gbé Buhari pé kán dìbò fún Buhari ni.
Ṣé Tinubu ló gbé Buhari? Ṣé Tinubu ló gbé Buhari wọlé ni?
Ta ló gbé Buhari wá sẹ́kọ̀ọ́ sí ilẹ̀ Yorùbá pé kán dìbò fún un?
Ta ló gbé?
Ebi Tinubu ni, ṣé bàbá Tinubu ló gbé wọn wá?
Ẹ lọ sá, ṣé Tinubu ló gbé Buhari wọlé?
Ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n. Nǹkan tó mi sọ fún yín ni pé ẹ̀gbọ́n mi.
À ń gbọ́ yín.
Ẹ ló ṣe gbọ́.
À ń gbọ́ yín.
Yín.
Ta ló fa Buhari wá sí ilẹ̀ Yorùbá?
Tó bá fa Buhari wá as a campaign leader tó ní ẹ̀kẹ́ ìdìbò fún Buhari, ṣé òun ló gbé Buhari wọlé?
Pàrọ̀ àwọn ló gbé Buhari wọlé náà.
Kí lẹ fẹ́ fàyọ sà? Kí lẹ fẹ́ fàyọ sà lórí ọ̀rọ̀ Alábà yẹn?
Ṣe ní nǹkan tí mo fàyọ ni pé ìtàn sọ pé kò sí Buhari ní, kò sí bàbá Tinubu ní power, bàbá aláró, bàbá Tinubu wà ní power.
Ó dà.
Ṣe ní nǹkan tó fẹ́ ṣe fáwọn ọmọ Ìgbò ní pé kẹ́ẹ̀kọ́ mi. Hello?
À ń gbọ́ yín, ẹ tètè sọ̀rọ̀ torí ẹlòmíì.
Ẹ mọ̀ nípa àwọn Ìgbò wọn fẹ́ rí bàbá Tinubu sójú. Wọn fẹ́ gbọ́dọ̀ wọn rárá. Tòun tó fẹ́ ṣe é sì ni pé ẹjẹ́ ní kíní ìfẹ́ ní kíní ìfẹ́ ẹ̀gbọ́n wa.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n yìí ò ṣe dáadáa. Ẹja mú ẹlòmíì wọlé. Hello, ẹ kúrọ̀lẹ́.
Kọ́ máa bá wa ṣe ní ṣókí ṣókí ṣókí.
Hello.
Àwọn míì.
Hello. Àwọn ilé call méjì ti àrẹ́sì ara wọn ni.
Mo bẹ̀ ọ́, má fìyà jẹ mí.
Orin yẹn ń kọ́, báwo ló ṣe rí?
Bàbá, má fìyà jẹ mí ọ̀nà.
Ayé bọ̀bọ̀ lérí sí DJ Babs pé Wo wọ́n wá ń tàka pé
Gidi. Ọlọ́run ló ní kí n wà láàárín yìí.
Máa win ẹ lónìí.
Ẹ n tó ṣẹlẹ̀ ní pé ṣe rí ibi tèmi fẹ́ sọ̀rọ̀ sí ni wípé Ọlọ́run ṣe ń sìn, àwọn náà sọ wípé.
Ẹ DJ Babs, ẹ hold on, ẹ lóò mà.
Fún wọn sà.
Ẹ káalẹ́ sà o.
Àwa rèé o.
Sà, mo ń bèrè, mo ń pè láti UK ní sà.
Ẹ ṣeun mà.
Mo ń gbọ́ program yìí, ṣe ìwà lórí program.
Ibẹ̀ làwà, ibẹ̀ làwà.
Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ bàbá tó jókòó sápá ọ̀hún yẹn tó sọ pé wọn ò pààyàn l'EndSARS.
Ẹ má bu wá ẹ má bu wá studio, àsọyépọ̀ là ń sọ gbogbo wa.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè Ẹ̀mí ìbú yín. Ẹ bá mi sọ fún bàbá yẹn.
Ẹ ṣeun. Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ yẹn á ṣẹlẹ̀ pẹ̀lú ìran wọn.
Ẹ má ṣe pé ẹ jọ̀ọ́.
Nǹkan tó ṣẹlẹ̀.
Torí pé wọ́n ní wọn ò pààyàn. Nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS yẹn tó lọ́ sọ pé wọ́n rán ọlọ́pàá wá, wọ́n rán àwọn àmì wá kán wá pack àwọn ọ̀dọ́ sí àwọn ọmọ èèyàn tó wà ń bẹ̀.
Peacefully.
Pẹ̀lú peacefully, ṣe understand?
Ẹ ṣeun.
Ṣe rí gbogbo nǹkan tó ń sọ mọ́mọ́ pé ṣé wọn náà ń ṣe bọ̀rọ̀ tó ń sọ yìí, ó ń bí àwa kan nú, ó ń bí àwa ìkan nú. Ẹ mọ òótọ́ ọ̀rọ̀.
Ẹ ló mà.
Ẹ̀dẹ̀ ń try máa sa.
Ẹ ọ̀rọ̀ tí DJ Babs ń sọ ẹnì kejì, sọ̀rọ̀ DJ Babs ò bí yín nú mà?
Kò yẹ òbí mi nú.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́.
Ṣé rí bàbá
Ẹ ló mà, ẹ máa gbọ́ mà.
Mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ bàbá kejì ń bí yín nú.
Ọ̀rọ̀ yẹn ń bí mi nínú torí ọmọ òótọ́.
Mo ń bọ̀.
Ọmọ Yorùbá dẹ̀ náà pera wọn.
Mọ́mì wa.
Ọ̀dà, ẹ máa gbọ́, ẹjẹ sáré.
Irọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mi mà. Ẹ máa sọ gbogbo ọ̀rọ̀ yín o, màá fún yín láyè tẹ́ máa sọ̀rọ̀ yín o. Àmọ́ ní nǹkan tí mo fẹ́ fàyọ. Ṣé bí ọ̀rọ̀ bàbá tó ní wọn pààyàn ní Lekki toll gate ó ń bí yín nínú, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnìkejì ò bí yín nínú.
Ọ̀rọ̀ ẹnìkejì ò bí mi nú.
Ìtí mo wá fẹ́ fàyọ ni pé ẹ ló mà, ẹ ló mà, irọ́, ẹ bá jẹ́ sọ̀rọ̀ kẹ́yìn náà lè sọ̀rọ̀ sẹ́ẹ̀. Ìtí mo fẹ́ fàyọ ni Ìtí mo fẹ́ fàyọ ni pé oníkálukú ṣe rí ẹ tẹ́yìn sọ pọ́rọ̀ rẹ̀ òbí yín nínú yẹn, ọ̀rọ̀ tiẹ̀ náà ń bí àwọn èèyàn míì nú.
Ẹ sọ.
Ẹ tí ọ̀rọ̀ tiẹ̀ ń dùn máwọn èèyàn nínú, ọ̀rọ̀ tiẹ̀ ń bí yín nínú. Ìtí mo fẹ́ fàyọ ni pé oníkálukú pẹ̀lú opinion tọkàn tiẹ̀, ẹ̀yin á wá fún wa.
Opinion tèmi náà lè, opinion tèmi lèmi ń sọ. Òun lè ṣe fún ẹyẹ kẹ fún mi láàyè kí n sọ̀rọ̀.
Ọ̀ya. Ọ̀ya mà, ọ̀ya mà.
Ó sọ ń pa ọjà Alábà. Ó ní àwọn people yẹn wípé because pé wọ́n fẹ́ lọ gba owó orí. Ṣé bá ṣe ń gbowó orí nìyẹn? Kì í ṣe pé máa lọ sí registry council láti lọ tender kíní yín kẹ lè gba, kẹ gba kí náà ti ń pè ní, kẹ gba receipt, kẹ sanwó sí council. Ó ṣe jẹ́ àwọn ọ̀tá ló fẹ́ gba owó orí, àti pé owó orí tẹ̀ ń gbà látijọ́ ẹ̀, kí ló fi ṣe? Ṣẹ́rí kínní gbogbo wa la rí, àmọ́ nǹkan tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, àmọ́ nǹkan tó jẹ́ irọ́. Ṣe understand? Ẹ má jẹ́ ká pé àbí ẹ àfin ní òyìnbó mọ́. Gbogbo wa la mọ bí ìlú ṣe ń lọ. Ṣé Ghana táwọn wà yẹn, Nàìjíríà da lọ sá lọ sí Ghana? Wáyé tó padà lọ sí Ghana, padà sí Nàìjíríà?
Ẹ ti kó èmi náà pọ̀ o, Ghana lèmi náà wà o.
Bẹ́ẹ̀ ni mo mọ̀, torí mo tẹ̀ láìkì là ojú yín. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó gbéra kó òǹbi tó wà, kó lọ sí Nàìjíríà, kó lọ máa ṣèjọba tó.
Hello ma. Hello ma.
Ayé bọ̀bọ̀ bá yín sọ̀rọ̀.
Kó máa ṣèjọba tí bẹ́ẹ̀ mò ń gbọ́.
Hello ma. Ẹ sọ pé mi ò ẹni pé ẹ mo rò tọ́lẹ̀, mi ò sọ, ẹ dẹ̀ fi àdúrà, ẹ dẹ̀ fàdúrà ránṣẹ́.
Mò ń gbọ́.
Ṣé àwọn tọ́ọ̀gì ni wọ́n lọ gbowó orí lẹ́kọ̀ọ́ abẹ́yìn wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn tọ́ọ̀gì ló lọ gbowó orí lẹ́kọ̀ọ́?
Mo ní ṣọ́ọ̀bù lálábà, mo ní ṣọ́ọ̀bù lálábà.
Àwọn tọ́ọ̀gì ló lọ gbowó orí lẹ́kọ̀ọ́.
Wọ́n láwọn ní ṣọ́ọ̀bù lálábà o.
Àní mo ní ṣọ́ọ̀bù lálábà.
Wọ́n láwọn ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀.
Ẹ lọ carry information yìí dáadáa. Àwọn government workers ló lọ
Àní mo ní ṣọ́ọ̀bù lálábà. Bọ̀dá kí wọ́n ti porúkọ
Ayé bọ̀bọ̀.
Àwọn tọ́ọ̀gì Mọ́mì, àwọn tọ́ọ̀gì kọ́ ló lọ gbowó àwọn tọ́ọ̀gì kọ́ ló lọ gbowó orí lálábà.
Mo ní ṣọ́ọ̀bù lálábà. I have a shop in Alaba.
Àwọn government workers ló lọ.
Anyway, mo ṣé Ghana tẹ́yìn wà lẹ́tí bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ o? Ṣé Ghana tẹ wà lẹ́tí ṣe?
Ó dà, ó dà, jẹ́ Ẹ jẹ́ ká ṣe báyìí.
Fídíò tó tún sọ. Tó tún ní ẹ wò ó.
Mọ́mì, hello mọ́mì, hello ma. Mọ́mì, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ìgbà tẹ́ sọ pé ìgbà tẹ́ lẹ ní ṣọ́ọ̀bù lálábà, ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe sọ pé báwo náà ṣe ní kinní yẹn ṣẹlẹ̀ gan?
Wọ́n inform wa at all. It's because of the rally.
That is it.
It's because of the rally. Do your findings properly. It's because of the rally. Ṣé mo pé ìlú nǹkan tó bá wù mí, ṣe bó ṣe wà ń lu yìí, mo ti wà ń lu òyìnbó sìn going to 30 years.
Ah.
Mi ìdìbò rí.
Àwọn kí ló councillor máa kọlẹ̀ kó máa béèrè lọ́wọ́ yín. Nǹkan tẹ́ bá ní nǹkan tí ṣe dìbò fún wọn ni o, nǹkan bá dẹ̀ ló wọ́n àṣẹ dẹ̀ look into it. Ìgbà tí máa gbà ìwé ìlú yìí, ṣe understand, tí máa gbà ìwé ìlú tí mo wà yìí, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
MP wá sẹ́nu ọ̀nà lẹ́nìí, ó ní mi kì í dìbò wọ́n ní èmi náà rí ìwé ìlú gbà ní. Ó dẹ̀ promise me that week ni mo gbà ìwé ìlú mi. I'm talking about 2000 and 2005.
Ok, ó lẹ
Lẹ́tà yìí ni mo rí pé wọ́n ti approve ìwé mi.
Ọlẹ́ ìdìbò fún un, ẹ wá sọ fún pé ẹ̀yin náà rí ìwé ìgbélú gbà.
Mo ṣe jáde lọ vote fún Pé mo kàn wá nùlù, mo struggle ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀sẹ̀ kílẹ̀. Ṣé tó bá wọlé tó ṣe táwọn tó sọ̀rọ̀ ṣó lè súnmọ́ Tinubu ni àbọ̀dẹ̀ lè súnmọ́ MC Olúọmọ rárá? Àfi kọ́ máa lọ ra mọ́tò pàǹdọ̀rọ̀ fún wọn kọ́ láwọn ṣe kínní. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo understand pé à ń try láti yan síra wọn ni. Ọ̀tọ̀rọ̀ tó ń sọ tí màá yẹn sọ lẹ́yìn, ó ń jó mi inú gan ni. That's why I need to stop pé step out and call.
Ẹ ṣeun. Ẹ ṣé, mummy wa.
Mo máa ń wò yín, mo kàn máa gbé sétí ni. Mo láti sáré jáde pé mo fẹ́ lọ tọ̀ ni.
Ẹ ṣeun, mummy wa. Ẹ ṣe, mummy wa, ẹ ṣe gan ni mà.
Ah, Alhaji.
Ìlú gángan.
Bẹ́ẹ̀ni.
Ìlú gángan, DJ Babs ẹ̀ sọ̀rọ̀ kan bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n máa sọ pé ká mú fídíò jáde, ká mú evidence jáde. Káwọn náà mú fídíò jáde pé it was a peaceful
Order.
Order pé ẹ lọ kó wọn, ẹ lọ mú, ẹ lọ lé wọn kúrò ń bẹ̀.
Wọ́n ní káwọn náà mú fídíò jáde.
Ṣé ẹni tó wá tó mú bọ̀ dání tó yìnbọn sókè sọmọ sẹ́pẹ̀ wọn ò rí fídíò yẹn?
Ṣe bọ́n tún ní tear gas ganan fi lé wọn bẹ̀ lẹ́nu.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́.
Hello, hello.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma.
Yes sir, ẹ kú ètò sà.
Apá abúlé tí ń pè wá yìí.
Ẹ kú ètò. Ah, mo ń pè láti Cairo bẹ̀ tí mo fi Nàìjíríà náà bá mi pè yín.
Ẹ bá wa dá sí ní ṣókí.
Ah, nǹkan tí mò ń gbọ́ lẹ́nu bọ̀dá tó jókòó ní the last one yẹn, inú mi ò dùn rárá.
Kí ni òdùnmọ́ yín nú bẹ̀?
Mo jókòó sí last one.
Nǹkan tó dùn mọ́ mi nínú ni pé nǹkan tí wọ́n ń sọ wípé kò séèyàn kankan ẹ̀, wọ́n pack àwọn èèyàn bíi dustbin àbí inú gan bí mi.
No, Wọ́n náà ní ká lọ park wọn peacefully, kán lé wọn kúrò ń bẹ̀.
Kọ́ lọ park wọn
Ẹ kọ́ lọ èèyàn tẹ́ẹ̀dẹ̀ rí ọmọ tí wọ́n fìbọn yọ inú ẹ̀ jáde tí wọ́n yìnbọn, kò sábì, kò sẹ́ni tí ò tó rí fídíò EndSARS last 2 years ago tí ó kì í ẹ̀dẹ̀ ń sọ Yorùbá jáde, ẹ̀yin náà dẹ̀ bímọ, abiyamọ dẹ̀ níyín.
Ẹ wọ́n láwọn
Ìlú ló lè fún yín.
Wọn ẹgbọ́n sọ fún yín lówó ni.
Wọ́n ti gbé dọ́là fún mi o.
Èló ló lè fún wọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn? Kò dáná àwọn.
Ṣé ẹ mọ̀ pé But àǹtí, ṣe pé MC Olúọmọ náà ti jáde rí látọ̀dẹ̀ sọ pé tẹ tá a bá rẹ̀ ń tí èèyàn ẹ̀kú kó jáde kó sọ síta.
Ibi ìrànlẹ́rọ ara làwọn náà. Ẹ mọ̀ pé àbọ̀dá MC Olúọmọ, àwọn ò gbádùn tiwọn.
Ah, ah.
Wọn ò gbádùn.
Àwa náà tá a lọ sọ pé kẹ́ àwa náà gbádùn nìyẹn náà.
Yes now, ṣọ́rọ̀ nìkan táwọn sọ yẹn. Ṣọ́rọ̀ ló ń sọ yẹn pé yán òkú, ṣọ́rọ̀ nìkan táwọn náà ń sọ, nǹkan tó yẹ pé gbogbo èèyàn rí, even gan àwọn president tó wà ní tabu, gbogbo wọn lọ́tọ̀ mi rí àwọn èèyàn tí wọ́n all over the world lọ rí títí pé ọ̀gá mi tó jẹ́ pé ẹ̀bẹ̀ tó jẹ́ pé Egyptian gan, ó ń ké ni ní ọdún yẹn, ó ń ké. MC náà wá jáde pé yóò kú, yes, tó jẹ́ pé Egyptian ó ń ké ni ní pé kí ló ń ṣẹlẹ̀ nílùú wa.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni, ẹ ṣe gan láti Cairo àbí?
Wọ́n wá fún yín tó Láti Cairo. Nǹkan tí bọ̀dá yẹn sọ ò dáa rárá, ó tiẹ̀ ń jẹ́ kó rí máa fọ́ mi gan.
Ẹ má jẹ́ kó rí fọ́ yín, ẹ mú.
Ẹ má yẹ kórí fọ yín o.
Ayé bọ̀bọ̀ ní kẹ́ ẹ mú mi o.
Ẹ má jẹ́ kó rí fọ́ yín. Sẹ́rí òun ni mo sọ ń sìn pé káwọn náà mú evidence jáde pé it was a peaceful something táwọn àwọn sójà lọ ṣe. Then Ọlọ́run ṣe ẹni pé wọ́n sọ yín pé kó lọ peacefully, which means the state or the federal ló order. So ta ló order pé kó lọ kó wọn peacefully?
Ṣẹ́rí Alhaji, nǹkan tẹ̀mí kàn mọ̀ ni pé Nigerians, a ní láti wake up. Inú wọ́n béèrè pé evidences àwọn tó family wọn kú yẹn náà, kí ló stop wọn láti jáde? Ṣe understand? Àwọn activists náà wà.
Kí ló dé tẹ ẹ?
Àwọn human rights activists náà wà tó jẹ́ pé ayé àtijọ́ náà ti máa sọ wípé èèyàn sọ̀rọ̀ síta pé wọ́n pàdánù.
Ẹni pé
Àwọn human rights activists wà tó jẹ́ pé wọ́n lè support anybody tó bá jáde.
Ẹ ń sọ̀rọ̀ kan sí pé àwọn téèyàn wọn kú, kí ló dé tí wọ́n jáde?
Kí ló dé tà sí ìgbà tó yẹ pé Nàìjíríà yìí kọ́ la ti dàgbà?
No, ṣẹ́rí ayé àtijọ́ ni gbogbo yẹn.
Ṣe bí Nàìjíríà yìí, ẹ ti mọ̀ wípé Gbogbo wa ti mọ̀ pé no matter how táwọn èèyàn bá jáde,
Ayé àtijọ́ ni gbogbo yẹn.
Olóòtú.
àwọn kọ́ lọ́ máa jí làárọ̀ ọjọ́ kejì. Ẹ ti mọ̀ ìta mọ̀ ni.
Ẹ já fáyé bọ̀bọ̀ láàyè.
Tá a bá ń ṣe program, ẹ tó bá ló tó ta ọ lára tó ṣe pé ẹ tó bá wò kó ṣàdúrà. Nígbà tí incident kan ṣẹlẹ̀ nílé Ifẹ̀ tán pẹ́ nìkan sí hòtẹ́ẹ̀lì, ṣé activist ò dìde?
Ṣé àwọn lawyers ò dìde? Ṣé activists ò dìde?
Point mi nìyẹn.
Even ṣé radio presenter ò dìde fọ́rọ̀ yẹn pé òun máa dúró even tó bá máa lẹ̀ ní òun lọ?
Ojú ti là, ojú ti là. Yes.
Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn èèyàn kú ní ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣé bá ní activist Nàìjíríà, kí ló yẹ tí wọ́n dìde?
Àwọn wà aware, awareness ò sí.
Àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ṣé wọ́n sí Nàìjíríà ni? Ṣé bóyá kán dìde pé òótọ́ ni, wọ́n dẹ̀ mú evidence jáde.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà, apá abúlé wáyé sà.
Láti South Africa.
South Africa. Ní ṣókí ni, ẹ má jẹ́ ó pọ̀ jù torí àsìkò.
Ah, come on, reduce the volume.
Apá sọ nǹkan fẹ́ dá sí tó sọ pé kì í ṣe Tinubu ló gbé Buhari wọlé. Ṣebí Tinubu fúnra ẹ̀ gan sọ wípé àwọn làwọn lọ mú Tinubu Buhari wá, tó pé ọ̀rẹ́ kìíní Ẹ̀kejì ó lulẹ̀, àtìlẹ́yìn ìyàwó Buhari ò lè ṣe.
Ó lulẹ̀.
Kí ló wá jẹ́ tí bọ̀bọ̀ yẹn rí òtítọ́ ọ̀rọ̀ tí ò wá sọ? Ṣé ẹ rí ẹ̀ tó kàn ṣẹlẹ̀ bá ti gba owó lọ́wọ́ ènìyàn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni yẹn kò sọ.
Gbégbówó o.
Lórí ẹ̀.
Èrè ní dọ́là lẹ́gbẹ̀ẹ́.
Buhari, Tinubu ló gbé Buhari wá, ó wà nínú ìjọba. Òun àti Buhari wọ́n jọ sowọ́pọ̀ ni tí ọ̀rọ̀ ẹ̀ fi ṣẹlẹ̀. Ní gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Èkó tí Tinubu wá ní òun ò mọ̀ nípa, kí Tinubu kókó jáde kó wá sọ̀rọ̀ pé òun ò mọ̀ nípa, kó bọ́ sórí rédíò kan interview ẹ̀ tó bá ní fail. Èbí jẹ́ ẹ̀ ló sá lọ sí France, èbí jẹ́ ẹ̀ ló sá lọ sí France ní tó ọ̀rọ̀ Lẹ́kì. Tinubu sá lọ sí France. Ṣé yẹ kó ṣe yẹ kó oúnjẹ yẹ kó kò lẹ́kọ̀ọ́? Ṣe bí ìjọba ni ebó lẹ kó sọ pé gọ́vnà nǹkan tó ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, kó bọ́ síta, kó bẹ̀ sí ànáàsì, kó máa bẹ ọmọ kéèké, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nǹkan òye Ọlọ́run. Ẹni tó sòtọ́ ọ̀rọ̀, Ọlọ́run mọ̀. Ẹni tó ń parọ́.
Ẹ ṣeun.
Ẹ ti parí ọ̀rọ̀ bẹ̀, Ọlọ́run mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ yín.
Gbà tó bá ń ṣọlá fún ẹlòmíràn.
Tan rédíò wọ́n gbọ́ra wọn.
Bàbá ní wákàtí tí a wà, jẹ́ ká wà ní rojú rere. Bàbá ní wákàtí tí a wà, jẹ́ ká wà ní rojú rere.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ
Ẹ kàlẹ́ sà, ẹ kú ètò sà.
Àfààyè gba èébú tàbí èpè, àlàyé la fẹ́ o.
Ló àlè búkẹ́, à ń búra, à lè búra wa.
Ó yá.
Bọ̀dá tó sọ pé ẹ nígbà tó pààyàn sí Òṣogbo yẹn, wípé ṣèbọn àwọn activist jáde. Ẹ máàlù Oríyọmí Hamzat tó jáde, kí ni nǹkan tó ń ṣe fún gbẹ̀yìn? Ṣátàbùjá kọ́ lọ ti wá gbé.
Thank you.
Gbogbo àwọn èèyàn tó jáde, ṣé wọn tẹ́tì wọn láti Àbújá?
Àwọn mélòó ni wọ́n threaten sir? Mr. Yomi Hamzat pé kí náà ṣe fún?
Kí ló ṣe fún? Ṣe bọ́ ní kó shut up, kó má dá sọ́dọ̀ yẹn mọ́ ni.
Àwọn ní kó shut up. Iṣẹ́ rí tẹ́ bá ti pè wọlé, ẹ jẹ́ ká máa finalize ọ̀rọ̀ dá. Wọ́n ní kó shut up. Wọ́n pè wọ́n dẹ̀ they investigate some issue out that day, wọ́n dẹ̀ release ẹ̀ padà. Àtìgbà yẹn ó dẹ̀ ṣe ń follow ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, kò dẹ̀ dákẹ́ ń bẹ̀.
Ẹ ó ń follow ẹ ìbọn, ṣé ọwọ́ à ń sọ bọ́ ṣe ń tẹ̀lé matter ẹ lọ sí court everyday tó ń lọ sí court.
Ó ń sọ lágbọ́rọ̀ Ọlọ́run, àfi tẹ́ bá follow Yomi Hamzat.
Bàbá Bàbá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. MC tó ní káwọn èèyàn jáde, ọmọ Lagos lèmi, ọmọ Agége ni mí. Anybody tó bá jáde, ẹ jẹ́ ká gbàgbé, Nàìjíríà là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà.
Ẹ ó mi pé a ní activist Nàìjíríà nìyẹn, a ní ẹ tó ń jà fẹ́tọ̀ ọmọ yẹn Nàìjíríà nìyẹn, tí tẹ́yìn tẹ́ bá jà fẹ́tọ̀ ọmọ yẹn tí wọ́n bá lè jáde.
Nàìjíríà là ń sọ̀rọ̀, Èkó Ẹ ní sùúrù, everybody ń sá fórí ara ẹ̀ lọ́wọ́ yìí ni. Everybody ń sá fórí ara ẹ̀ lọ́wọ́ yìí ni.
Ok, ẹ ṣeun.
Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ṣé ẹ̀yin ò rí gbogbo fídíò bọ́ ṣe pààyàn bẹ́ẹ̀? Àwọn èèyàn ń na flag sókè báyìí, wọ́n ń ju flag Nàìjíríà o, wọ́n ń ju sókè báyìí, ọjọ́ bẹ̀rẹ̀ àmì jẹ́ bẹ̀rẹ̀ sí yìnbọn pa wọn. Ṣé ìlú wa nìyẹn?
Ok, ẹ ṣeun ní ẹ̀gbọ́n.
Kọ́lọ́ńkọ́ ṣàánú wa ni.
Ẹ ṣeun, adúpẹ́ sà, ẹ ṣe sà. Ṣe rí ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo tún lè sọ fún yín pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ túbọ̀ bá wa ṣí ẹ̀ dáadáa. Ó fẹ́ dàbí pé tá a bá rí ẹni téèyàn ẹ̀ kú tí ò jáde Kò tí ẹ ṣe pé kó o jáde lọ sórí títì gan.
Àlérò tọrọ mú jáde.
Kódà gan kó jẹ́ pé audio
audio
voice, ọdún tá a bá tiẹ̀ nìkan ṣe yẹn, anybody ló lè sọ yẹn. Tó bá jẹ́ pé èèyàn yín kú, tẹ́ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn yín tó kú, yálà bóyá ọmọ ni àbí àbúrò ẹ̀yin, tó bá jẹ́ pé èèyàn yín kú lóòótọ́, tẹ́ ẹ̀ dẹ̀ jáde, wàláì, ẹ̀ kì í ṣe èèyàn dáadáa.
Èèyàn burúkú ni wọn. Nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Because ó túmọ̀ sí pé tẹ́ MC Olúọmọ bá jáde, MC Olúọmọ fọwọ́ sọ̀yà fún pé ẹran lòún fọwọ́ sọ, kò ń ṣe egun ọ̀lẹ́ntì yẹn bá kúkó jáde.
Wọ́n tún láwọn kan gan kú, wọ́n náà wọ́ òkú àwọn lọ.
Wọ́n láwọn òkú kan kú, wọ́n wọ́. Kí ló wá dé tẹ̀yìn tẹ́ ẹ̀ lè jáde tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin?
Ṣé wọ́n ní family ni?
Ẹ wo màmá kankan kankan sí ìbàyí, mo dúpẹ́ làwà. Wọ́n ní ẹjọ́ gbogbo ẹ̀yin èèyàn tí àwọn èèyàn yín bá kú ní Lekki toll gate, wọ́n ní ẹ jáde kẹ́ ẹ dójú ti ọ̀tá.
After 2 years, ẹ̀ẹ́dẹ̀ sọ pé ìjọba ẹ òun kálukú fúnra rẹ̀ pamọ́.
Ẹ̀yin téèyàn yín kú, téèyàn yín bá kú lóòótọ́ tí ẹ̀ dẹ̀ jáde, ẹ̀yin lẹ̀ ń da gbogbo ẹ̀rù ńgbà yẹn o.
Ok.
Problem tí Nigerians ní nìyẹn.
Wọ́n sọ pé peaceful sending off ni. Ṣé fídíò táwọn wò, ṣé yẹn ṣé kò wà violent lójú tiwọn?
Peaceful báwo? Kò ẹ yọ peaceful kúrò.
Ẹ̀ báwọn sọ pé wọ́n lókè ni wọ́n yìnbọn sígbà yẹn.
Wọ́n lókè lọ́yìn sí.
Wọ́n ní wọ́n yìnbọn yẹn sókè ní pé kò ṣe.
gẹ́gẹ́ bí kò fẹ́ pẹyẹ.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ kúrò lẹ́sà, bàbá.
Ẹ máa.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, ok, ọkùnrin làrá.
Ẹ ṣe, bàbá.
Yes sir. Ẹ sà, ṣé ẹ níbi tẹ́ ẹ wà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀gá tó jòkó sẹ́gbẹ́ yín yẹn, tẹ́ bá mu omi bẹ̀ yẹn, ṣọ́ mi tẹ́ ẹ mu pẹ̀lú ẹ̀.
Ok.
Wọn ò ní ẹ̀jẹ̀ èèyàn kankan sí ara àtọ́, ẹ̀jẹ̀ kan ló ràn blood wọn.
Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ mi mú ara.
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ wọn.
Mo wà pẹ̀lú yín sà.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe Nàìjíríà?
Ẹ má béèrè iṣẹ́ tí mo ṣe sà, ẹ béèrè question yín sà.
Àwọn ará bíbà kó ọmọ wọn sínú Shell, wọ́n kó ọmọ wọn sínú Mobil. World Health Organization ní Nàìjíríà, ó ní 90 million Nàìjíríà ló wà retarded ní àrùn ọpọlọ ń bájà, 90 million. World Health Organization sọ bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín? If you look at the situation of Nigeria today, Bayelsa ó wà flooded, Benue, Delta, Kogi ó wà flooded. Ìjà tẹ̀ níjọba Nàìjíríà, ìjẹ́ ẹ̀tẹ̀ rí president kó yọjú? The same thing happened in Houston about 5 years ago. Just Houston alone, wọ́n declare emergency in America. Everybody, wọ́n á kó wọn oúnjẹ, everybody wọ́n kó wá fún ọ ní Houston. Ṣọ́rọ̀ mi yé yín? Tí a tiẹ̀ rí àwa tá a wà Nàìjà bí ẹran, bí èèyàn, bí ọmọ èèyàn ṣá ẹ́? Now, à ń bú àwọn Africa country, à ń bú Zimbabwe pé Mugabe ó rule Zimbabwe for more than 30 years. À ń bú Congo pé bú Congo pé wọ́n rule rẹ̀ for 30 years. Ṣọ́rọ̀ mi yé yín? Tinubu worse ju Mugabe, ó worse ju Congo. Tinubu, wọ́n fún Tinubu ní opportunity 8 years kó rule Èkó, ọdún 8 péré. Láàrin ọdún 8 yẹn, Tinubu yọ deputy ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta láàrin 8 years yẹn. One, láti 2007 tó ti gbéjọba lẹ̀, gómìnà mẹ́ta ló ti yàn lẹ́kọ̀ọ́. Kò sí gómìnà mẹ́tẹ̀ẹ̀ta tó yàn lẹ́kọ̀ọ́ yẹn tó fúnra ẹ̀ yan kọmíṣánná lásán. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tó yàn lẹ́kọ̀ọ́ yẹn, òun ló ṣùṣe fún wọn títí kan asu, títí kan pa. Ṣe ti gbọ́ mi? Now, ní àárín Yorùbá tó jẹ́ Yorùbá, láàrin Yorùbá ní 2019, Tinubu spend more than ₦500 million láti lè jẹ́ ká House of Assembly ní Ondo State fẹ́ impeach Akérédolú ní 2019 tó fún àwọn House of Assembly. Wọ́n lé àwọn House of Assembly yẹn kúrò ní Ondo State, wọ́n jẹ́ ká parí ìjọba wọn ní Ondo State, lọ́jọ́ kókó náà lọ gbalẹ̀ fún wọn Ìbàdàn ni. The same thing Èkìtì lórí Fáṣọlá, lórí Fáyẹmí, the same thing Ọ̀ṣun. Ẹ jọ, ṣé irú ẹ nìyẹn ló yẹ kẹ́ ẹ sọ pé kó wá rule Nàìjíríà? Dictator. Ṣe gbọ́? Irú ẹ nìyẹn ló wá rule Nàìjíríà? Ṣe rí ẹ̀yin ará Nàìjíríà, mú kàn wó kinní kan tẹ̀ ń jà, ẹ bọ́ sórí rédíò, ẹ̀ ń jà, time tẹ̀ ń waste tẹ̀ fi ń defend àwọn criminal wọ̀nyí, ẹ̀ ṣe fi defend life ara yín? Àwọn pípọ̀ ò rí yín. Ṣe rò pé wọ́n rí yín ni? Ọmọ tí wọ́n ń graduate, wọ́n ń gbé lórí social media ní every ní year yìí. Wọ́n dẹ̀ lock ASUU for 8 months. Ẹ̀yin wá jòkó. Ṣé ẹ mọ ìtàn san fún secondary school, primary school Nàìjíríà? Ǹjẹ́ yìí lè avoid the primary school Nàìjíríà today fọmọ yín? Ẹ nígbà tẹ́ ẹ bá jòkó, tẹ́ ẹ bá campaign.
Fún Tinubu, Ṣèyí Tinubu á tún débẹ̀, á tún débẹ̀, yìí náà tún campaign fún Ṣèyí Tinubu. Ọmọ táyì náà bá tún bí náà tún máa campaign fún ọmọ Ṣèyí Tinubu. That is how bí Nàìjíríà ṣe máa rọ̀ nìyẹn náà.
Ẹ ṣé gan.
Ẹ̀rọ sọ̀rọ̀ lẹ̀ lè sọ sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sà.
Ṣé ẹ dá sáà?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ẹ jẹ́ ká bára wa sọ̀tọ̀ sọ̀rọ̀. Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sà o, ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Bàbá ní wákàtí tí a wà.
Ẹ ló, ẹ kúrò lẹ́ o, ẹ kúrò lẹ́.
Ẹ kú ọ̀lẹ́ sá, kó ètò sá o.
Ẹ má jẹ́ ó pọ̀ jù torí àsìkò. Kí lẹ fẹ́ bá wa dá sí?
Ẹ kú sẹ́sà.
Yes sir.
Ẹ nǹkan tẹ́mi kàn fẹ́ dá sí ní nípa EndSARS ẹ tí MC sọ àti Ayébọ̀bọ̀ wípé ẹ tí èyẹ ìbá kú wípé kó yọjú. Ṣe rí, kò sẹ́ni tí ó lè yọjú. Reason ni wípé a ní database ní Nàìjíríà. Ọlọ́ọ̀ba má jẹ́ kí á rin àrìnù.
Àmín o.
Àìmọye àwọn tó jẹ́ wípé wọ́n ń jáde gan ní Nàìjíríà tí wọ́n wọlé, kò sí kálukọ́ kan máa pariwo pé àwọn èèyàn wa náà ni. Àìmọye téèyàn ti nù tó ti ṣe kínní ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tó wà ńbẹ̀ yẹn, èrò pọ̀ ńjọ́ yẹn, so torí ẹ̀ náà fi ń ṣe wá bí wọ́n ṣe rí ní wọ́n fi mọ̀ wípé wọ́n ti mọ̀ pé tá a bá kú ti pa wọ́n, tá a bá ti kókó wọn kúrò lẹ̀, wọn lè rí wọn mọ́. Ṣebí ìgbà téèyàn bá rí gbá léèyàn máa rá mì. Òye tó ń ṣẹlẹ̀ láàrin yẹn.
Ẹ ṣé gan ni sà.
Ọlọ́run a máa ṣàánú kálukú.
Ẹ ṣé o, adúpẹ́. DJ Babs, àwọn ẹgbẹ́ òṣèlú APC, wọ́n làwọn sọ́rí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà fún Yorùbá Nation. Wọ́n là ń sọ́rí fún yín gan pé torí kẹ́ ẹ dìbò ìyẹn candidate àwọn nìkan nìkan tí ó lè yọ yín kúrò nínú wàhálà.
Nínú wàhálà.
Ẹ ti gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ fún yín pé mo sọ́ọ̀rì fún wọn.
Ọ̀dà àjẹ́ pé ọ̀yá ọ̀yá, ẹ sọ fúnra yín kẹ́yìn náà wàá fún ọ lésì.
Mo sọ́ọ̀rì fún gbogbo yín o, mo sọ́ọ̀rì fún gbogbo yín lọ́kọ̀.
Ẹ ṣe àbúrò, ẹ ṣe àbúrò lágbájá. Ẹ́ẹ̀, àwa náà wá dá padà ń pé ojú yín ni ó ṣe balùwẹ̀ tó lóhùn òdòdó ńlá o, Ìṣọ̀lá Túnde, nítorí nígbà tó bá máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àtàtàkì ló máa pa bàbá tẹ́ ẹ gbé bẹ̀ at the end of the day, torí result tó máa jáde á shock yín, á dẹ̀ ṣe yín bákan, ẹsẹ̀ yín á gbọ̀n lẹ̀.
Ẹ ti na flag sókè.
Ẹ̀yin ẹ má worry.
Inú yàrá yín lẹ ti máa na flag.
Kò sí wàhálà. Àwo sẹ́rí ibi dimension bí táwa ń lọ, ó máa yà yín lẹ́nu.
Kò tiẹ̀ kò síbi tẹ́ fẹ́ gbégbá Nàìjíríà tó máa yà, torí àwa ló kàn. Ẹgbẹ́ kínní wa, àwa ló kàn.
Kò wá ní kàn yín bí kankan.
Ó ti kàn wá, ó ti kàn wá, àwa ló kàn.
Sẹ́rí Alhaji, mo ti sọ kankan lórí ètò yìí pé nísìn Yorùbá Nation need láti máa pariwo lọ títí, torí ibi tó dé sìn, ẹ̀rù gan ti ń ba politician.
Àwa la máa tún Ẹ lè pariwo torí pé kò ní tẹ́ ẹ ṣe. Ẹ ní ẹ lè pariwo, ẹ lè pariwo. Wọ́n dìbò Èkìtì State, ẹ lè pariwo, ẹ lè pariwo. Wọ́n dìbò Ọ̀ṣun State.
Ayé.
Ẹ lè pariwo, ẹ lè pariwo. Wọ́n tún dìbò local government chairman níjẹta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè pariwo,
ẹ máa ka gbogbo ẹ̀ jáde.
Tí a máa dìbò presidential election náà ni.
Bẹ́ẹ̀ ni, ẹ máa dì í, àmọ́ nílẹ̀ Yorùbá kò sí tó ń jẹ́ ìbò.
Ilẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Haúsá ní Èkìtì State? Ṣé ilẹ̀ Haúsá ní Ọ̀ṣun State tó ti dìbò?
Ẹ̀yin ẹ má worry.
Ṣé ilẹ̀ Haúsá ni?
Ẹ jẹ́ dúró dìgbà yẹn sẹ́ẹ̀, ṣé bó a ti fẹ́ mú tán.
Inú yàrá yín lẹ ti máa fa flag sókè.
A ti fẹ́ mú tán.
Àtijọ́ tẹ̀sẹ̀ wọ́n ṣòkòtò kan náà.
Hello.
Hello.
Ẹ yí rédíò yẹn lẹ̀ díẹ̀ sà.
Ok.
Ní ṣókí wá ni kẹ́ ẹ má jẹ́ kó pọ̀ jù torí àsìkò.
Ó dà, Ọlọ́run á pẹ̀lú gbogbo wa. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ah, ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ yìí pé ó ti kọjá ọ̀rọ̀ ká máa bẹ Ọlọ́run ni.
Aláwà bẹ́ẹ̀ báyìí o.
Oníkálukú ló máa sún ṣòkòtò ara ẹ̀. Ìgbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ àwọn French ní France àtàwọn China, wọ́n sún ṣòkòtò wọn ni, wọ́n ò jókòó ti àdúrà. So èmi fẹ́ fi eléyìí sọ fún gbogbo wa.
Ṣé àáfàá lẹ tó sọ̀rọ̀ yìí ni?
Ọmọ Yorùbá lè mi o.
Ohun yín jòun àáfàá ni.
Ohun mi jòun àáfàá.
Bẹ́ẹ̀ ni.
Bóyá kí n kúkú sóyìnbó ń gbà yẹn.
Bẹ́ẹ̀ bá tún wá sóyìnbó, òyìn tó máa jó àwọn Lárúbáwá.
Ah, ah.
Màá wá lé á wà lé ipa sí kọ́nà kan débi pé ẹ wà ní mèdè tẹ́ sọ mọ́.
Ìyẹn lóòótọ́. Tí n bá wá sọ ẹ̀nà ńkọ́, tí n bá wá sọ lẹ́nà ńkọ́?
Ẹ a jẹ́ pé àwa jẹ́ gogo gigi gogo gigi kọ́ yẹn.
Ògo tìkì sọ́ngọ́.
Oko.
Kìkì kòkò kíngì ṣege bẹ́gẹ̀.
Ṣàgàwàgà náà gangan gbọ́ngọ́ òǹgò.
Kíngì tí mogo bá gá ń gùn sọ̀ngọ́. Òun gbọ́ngọ́ ní kíngì ẹ̀mí máa ga fègè sí.
Ẹ wò ó.
Ṣé kí ogo ti kí ń gún yege yín?
Ẹ wo nǹkan, ó ti tó ní girigiri ń gí. À ń gbọ́ ìsà.
Tó ẹ ṣe rí gbogbo apáta lápapọ̀. Ìta bá mọ̀ pé ó lè tún un tó wà ńlẹ̀ yìí ṣe.
Ẹ jọ, kí lorúkọ yín?
Tọra wa ká kú.
Kí lorúkọ yín sà?
Alẹ́ Amin Abdullahi lórúkọ tèmi.
Èmi náà sọ náà.
Mo sọ pé pàpà.
Ah ah, mo lóhùn yìí jọ ohun yìí jọ alifu.
Bàtà sà wà pa.
Alif alif kìíní kan tóun yìí jọ nìyẹn.
Alif. Alif.
Ẹ ṣáà máa sọ.
Ó dùn pé mi rí lórí ẹ.
Ọmọ
Ẹ nírun gbọ̀n.
Ah, mi ò ní ń gbọ́ o. Ṣé mo lè pè yín ní fídíò kẹwojú mi? Ṣé mo lè pè yín fídíò?
Ẹ bá kéde fíìmù, ẹ fi irùngbọ̀n yín lẹ̀, mi ò ní fa. Àgbàdo yín sà.
Àwọn àfáà náà máa ń nírùngbọ̀n. Àwọn àfáà náà máa ń nírùngbọ̀n.
Ó dáa sà, àgbàdo yín sà.
Naam. Ṣé rí tí Ọlọ́run bá fẹ́ ran ẹ̀dá lọ́wọ́, kó ṣe bí àdúrà ló ti máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, wọ́n ti dè wá síbì kan. Ibi tí wọ́n dẹ̀ dè wá sí yẹn, òun ni ibi àdúrà. Àwọn pásítọ̀ wa nísìn, wọ́n ń gba owó látòkè. Àwọn àáfàá wa, wọ́n ń gba owó látòkè. Gbogbo àwọn onílédì, àwọn bàbá lòòṣà tó ń bọ abọ rẹ̀, òòṣà gan ògbóhùn wọn mọ́, nítorí òòṣà mọ̀ pé gbogbo wọn náà ti gbà bọ̀dè.
Bẹ́ẹ̀ni.
So àwa tá a bá wá jókòó ń sìn, tá a kàn ń sọ pé a fẹ́ pa ókè nísìn, ẹ wò wọ́n ṣò Tinubu àti Àtíkù, ẹ wo báwọn méjèèjì ṣe ń fi ọ̀rọ̀ Nàìjíríà ṣe takáìtì.
Àbí?
Where are you guys going? Àwa kan dẹ̀ wà níta, a fẹ́ para wa.
À ń yọ àdá, à ń yọ àdó àti kùmọ̀.
À ń yọ àdó, à ń yọ kùmọ̀, à ń para wa. Ẹ wo ibi tẹ́mi kàn fẹ́ sọ̀rọ̀ sí, kọ́lọ̀ ń jọ kó bá wa kún yín lọ́wọ́. Ṣe rírú ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa máa tẹ̀síwájú sí i dáadáa dáadáa dáadáa. Ó máa enlighten àwọn èèyàn, ojú àwọn èèyàn á là síbi tó dodo bá wà. Ẹ ṣeun gan. Mo kí yín o, salamu aleykum.
Ẹ ṣé
Hello sir.
Hello sir, hello sir.
Ṣé ẹ máa ń sọ̀rọ̀ lórí Facebook?
Ah, bí n ṣe máa ń pè náà lélẹ́yìí o, tí bá ń ra wọn tí wọ́n bá ń ṣe irú ètò báyìí, mo máa ń pè wọlé, mo máa ń pè lórí Facebook dáadáa. Kódà mo máa ń dá sọ̀rọ̀ àwọn ní TikTok náà.
Ah, kódà ẹ ti di star, ẹ ti di star.
Ẹ lọ wo Facebook mi, Alamin Abdullahi. Èmi ni mo ní àkáǹtì yẹn dáadáa dáadáa. Ẹ bẹ́ẹ̀ ni, Alamin Abdullahi.
Ok, ẹ ṣé gan ni sà, a dúpẹ́ lọ́wọ́ yín. Yes sir.
All right.
Ní wákàtí tí a wà, jẹ́ ká wà ní ojú rere rẹ̀.
Ẹ rí i pé gbogbo ẹ̀ fẹ́ jọ bí eré, àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣeré o.
Ó serious.
Kì í ṣeré o.
Ó di.
Ẹ̀yin DJ Babs.
Bàbá.
Tó bá sọ pé ọjọ́ bí eré ni, kì í ṣeré.
Kì í ṣeré, kì í ṣàwàdà rárá.
Ọ̀rọ̀ igan ló jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóṣèlú wọn lọ sọ́ọ̀rì fún Yorùbá Nation, Yorùbá Nation náà ní àwọn sọ́ọ̀rì fún wọn. A dẹ̀ mọ̀ pé kángun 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 ọ̀rọ̀ bó ṣe ń lọ yìí.
Bẹ́ẹ̀ni, ibì kan ló máa kángun sí.
Tó bá fi máa di February ending, ẹnì kan máa rẹ́rìn, àwọn kan máa kagulutu.
Gbogbo aláti rẹ́rìn.
Gbogbo wa ò lè rẹ́rìn.
Gbogbo àlọ́ torí pé ẹni tọ́lọ́ ń fẹ́, tọ́lọ́ ń yàn, ó máa gorí àlefa.
Àwọn tí ò wá fẹ́ yín, àwọn ò ní rẹ́rìn.
Wọn mọ̀ pé ẹni tọ́lọ́ ń yàn ni.
Ó dàbí pé ní ìsìn báyìí, tẹ ẹ jẹ́ fún yín lápẹẹrẹ gan, kẹ̀kẹ́ gbọ́ pé wọ́n declare Yorùbá Nation ní January ending, ṣe é pé ẹ lè rẹ́rìn pé adúpẹ́ o, àlè gbọ́ yẹn lọ́dọ̀ tí yín?
Ah, a lè dúpẹ́ pé Yorùbá kan náà ni wá, ṣùgbọ́n kò lè bọ̀ sí.
DJ Babs, tẹ́ ẹ bá gbọ́ pé Tinubu àti dìbò ọmọ wọlé, báwo lẹ ṣe máa fi?
Bàbá. Ṣe rí, inú tèmi á dùn, àwa fọwọ́ lẹ́rán fún yín pé Oko ẹrú ẹlẹ́ẹ̀kejì rèé.
Olóòtú ṣe ti gbọ́ ètò ti parí, inú ó nínú òun ó dùn.
Inú mi máa dùn because oko ẹrú ẹlẹ́ẹ̀kejì rèé. Ẹ dẹ̀ fọwọ́ ara yín fa ọ̀rọ̀ ara yín lọ sínú oko ẹrú, because àwa kan wà tá a dẹ̀ fẹ́ dúró nídúró pé má tún lọ jìyà ẹlẹ́ẹ̀kejì.
Kí ni preparation yìí Odùduwà Nation?
Ah.
Tẹ́ bá lẹ́nu flag.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Ẹ fẹ́ máa gbọ́ ohun tó ẹ fẹ́ máa gbọ́ tá fẹ́ máa ṣe ni.
Hello?
Àdẹ̀ ní sọ fún yín.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ bá a sọ̀rọ̀ sókè o.
Ohun yín yẹn jìnnà àgbọ́yìn. Ah, Bluetooth. Ah, ẹ̀yin gan fọ́ ni.
Ẹ yọ blue kúrò ń bẹ́ẹ̀.
Bluetooth lẹ fi ń pè lásìkò yìí. Hello, ẹ káalẹ́ o.
Ẹ fi tútù sọ̀rọ̀.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà, ẹ pé tìta.
Àwa nìyẹn, bá a gbóhùn sókè.
Ẹ ẹ pé ẹ kú gbogbo ẹ̀.
Ṣé ẹ̀ ń follow wa?
Tá tẹ̀lé yín wẹ́rẹ́wẹ́rẹ́.
Ní ṣókí, kí lẹ fẹ́ bá wa dá sí ń bẹ̀?
Ẹ àti Lọ́kì àti Lẹ́kì Tollgate àti Alaba International má fi wá lóní fake, ká má bára wa nílùú fake àti bára ní Nàìjíríà fake, kọ́lọ́run ńlá wa ń bẹ̀.
Àmín.
Fake fake làwọn ìjọba wa. Ó wà dàbí pé àwọn àwa ọmọ Nàìjíríà gan-an, àwa tó wá fẹ́ máa wà fake lóníjà ní ọjọ́ èyí tó pọ̀ ń bẹ́, kọ́lọ́run má fìyà jẹ wá ní.
Àmín o.
Nígbà tí wọ́n léyìn kú ní Lẹ́kì láti 2 years, tí wọ́n tún gbé pósí káàkiri ní 2022, láti rí kókó ẹnìkan tó yẹ sọ pé ẹnìkan kú.
Ah, ẹ rí pé the same thing làwọn èèyàn repeat.
Ebi Badmus àbí kí lórúkọ lady tó ń ṣe tíátà tó ní body?
Ẹniọlá Badmus.
Ebi lọ́ọ̀dì 20 Ẹniọlá Badmus, ebi ìjọ tó lóun kú, ebi ìjọ kejì lòun àti lady journalist, former governor Ọ̀yọ́ State.
Àǹtí Olúnlọ́yọ̀.
Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ebi náà wọ́n pàdé ní party tí ìyẹn tàbí píkṣọ̀ rẹ̀ wá tó ní ẹ̀wọ́ ẹni tó kú lánàá làwọn tó jọ ń jí bọ́ọ̀tì mú ní party yìí, ó tẹ́wọ́n pé ẹ̀yà rẹ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ̀bá ní tẹ̀bá ìpẹ́ ní píkṣọ̀ ẹ̀, mo lè send ẹ̀ sí lórí Facebook, lórí WhatsApp yín sì ẹ̀fí àwọn èèyàn gbangba pẹ̀tọ̀ ara ẹni tó kú ní tó ló tí wọ́n ló kú ní Lẹ́kì tó gèsè lélẹ́ yìí o, ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ náà tiẹ̀ pèsè jẹ́.
Tálábà yẹn náà.
Ẹ̀yin téèyàn yín bá kú, ẹ jáde, àwọn èèyàn náà jáde.
Káàkiri wa láwọn yẹn ń bẹ̀rù òkè ká pé wọ́n ń bẹ̀rù àti jáde, tí wọ́n tún ń bẹ̀rù àti lọ bá Sowore náà, Sowore láti lè dìtàbọ̀ ẹ bá dìtàbọ̀ wọn síbẹ̀ náà ní gbogbo tó náà mo fi ní àwọn olórí wa onírọ́, àwọn ọmọ ẹ̀yìn náà, àwa náà gan fẹ́ gbé onírọ́ kalẹ̀.
Ẹ ṣeun.
Oníyà ni ó sì jẹ́rí tó pọ̀ jù bẹ́ẹ̀.
Ẹ ṣeun jàre, adúpẹ́ lọ́wọ́.
Ẹlẹ́sàn tó dẹ̀ ń bọ̀ lu talábà yẹn, Ọlọ́run dẹ̀ bá wa ṣe ní ọlọ́run.
Ẹ ṣeun.
Ọlọ́run yóò bá wa ṣe bàbá tó báyìí fún òun, Ọlọ́run ó dùn fún wa, Ọlọ́run ó jọ wọlé.
Ẹ ṣeun. Ẹ ayé bọ̀bọ̀, àwọn èèyàn gbé pósí lọ sí Lekki Toll Gate ní èní. Wọ́n ní síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ Lekki Toll Gate yẹn wọ́n ló ṣì ń dùn àwọn. Ojú wo lẹ fi wo protest tó gbé lọ síbẹ̀? Torí wọ́n kó pósí lọ bẹ̀ ni o.
Ṣé pé mo sọ níbẹ̀rẹ̀ bàtà ẹ̀ béèrè béèrè, mo sọ pé Èmi ò lè kí ẹnì kankan pé ẹ wọn kó pé ọmọ wọn tó lọ, èmi ò lè kí torí èmi ò rí nǹkan kan.
Comrade ọmọ iléeṣòwò rẹ̀ wà ń bẹ̀.
Bó sì tán ń gbé lọ sójú títì lónìí, kí ni ìtumọ̀ ẹ̀? Torí kò yé mi o, bóyá ẹnì kejì mi yóò sọ̀túnmọ̀ ẹ̀ fún mi.
Ẹ ọjà ìgbìmọ̀ àbí DJ Babs.
Ó ti pé ọdún 2 ní wọ́n ń gbé pósí kiri.
Ó pọ́ ọdún 2 bẹ́ẹ̀ ni. Ẹ kúrò lẹ́mà.
Ó ga.
Apá abúlé wàyí mà tẹ́tí bá wa dá sí i.
Belgium la ti ń sọ̀rọ̀.
Ṣé mà ní àbísà láti Láti Belgium.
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 Ok mà, tó ọ̀rọ̀ nìyẹn o, láì ṣe pé láì bú wa, ẹ bá wa dá sí i.
Ah, rárá, àbúyàn. A ní ká pè yín ṣàkíyèsí ni.
Ok.
Nígbà tí lọ́dún 2, nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, a rí àwọn ọmọ tó ń ṣe recording tí ìfun tí ọmọ kan wà tí wọ́n fi ìfun já inú ẹ̀ sílẹ̀, tó ń fọwọ́ kó inú ẹ̀ báyìí, tó ń gbé sílẹ̀, tó tẹ́ wọn sílẹ̀ nínú hospital, tí wọ́n sọ fọ́mọ yẹn pé ó yá, pray, you will not die, tóun náà sọ I will not die, tí wọ́n pọ̀ ńlẹ̀ káàkiri. Àwọn míì, àwọn ambulance wá síbẹ̀, tá ambulance sọ wípé àwọn ọlọ́pàá ò jẹ́ káwọn kó wọn, wípé wọ́n ń kó wọn sínú ọkọ̀ títí wọn, wọ́n ń rù wọn lọ. So báwo la ṣe tún máa jókòó lé ní ìsẹ́yìn? Ṣé bá kí ló dé tá a ṣe máa ń tètè gbàgbé nǹkan báyìí? Ok, ìyẹn kọjá, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ok, another one again tí mo tún fẹ́ sọ, Àwọn Fúlàní tán kó wọlé, a ti gbàgbé o, torí nísìnyí ó dàbí pé àgbá wuyewuye, wọ́n ti mú yàn kan bí kan mú yàn kan bí mọ́. Àwọn people yẹn, mission wọn ṣọ́ọ̀ṣì accomplish ni. Wọ́n sì tọ́jú wọn kalẹ̀ fún nǹkan kan tán fẹ́ lò wọ́n fún. A ti gbàgbé. Okay, again, another one. Ẹ tún sọ̀rọ̀ alábàdé wípé àwọn Yíbò ń claim. Tí Yíbò bá ní claim, tẹ́ ẹ fẹ́ kí Yíbò claim, a ní pé Yorùbá nation ẹni rárá, Nàìjíríà yìí náà lè fẹ́ máa gbé. Ẹ jọ máa yí pọ̀ pẹ̀lú Yíbò, àbí ẹ jọ máa bára yín fà pẹ̀lú Yíbò ńgbà náà?
Tàbí.
Torí tó bá ní pé Yorùbá nation dé ní ìsìnkú, ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ní kálukú á pé gbé, àbí ọkọ̀ oko ń jẹ́ ti baba kó jẹ́ tọmọ kó mọ̀ làálàá. Gàlígàlí tí wọ́n gó dínkù.
Bẹ́ẹ̀ni.
So kí wọ́n lọ wọ́n ń sọ, ó dàbí ìgbà ta ní problem, ta ti rí ta rí ta lè fi solve problem, ta tún wá ń rántì nídìí ẹ̀, tá ń rántì nídìí ẹ̀ ẹ́.
Ẹ ṣeun. Wọ́n nígbà tán ní Yorùbá nation, wọ́n nígbà tán ní Yorùbá nation ẹni rárá, wọ́n ní àti APC àti Igbo ẹjọ́ máa fà á gbà yẹn.
Mo like ibi sẹ́rí ibi tí èmi kan tiẹ̀ fẹ́ mọ́rọ̀ lọ gangan ni wọ́n ti mọ́rọ̀ lọ yẹn, because mo jẹ́ kí wọ́n, èyí tó jẹ́ kí n máa dákẹ́ fún wọn, kí n jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí ni pé sẹ́rí pé eléyìí ò ń sọ̀rọ̀ Yorùbá nation ló ń fèsì wọn mọ́ sí i.
Bẹ́ẹ̀ ni, mo rí pé tó jẹ́ dákẹ́
Èyí tó jẹ́ kí n dákẹ́ nìyẹn tí mo ṣe ń wò wọ́n rán pé ṣebí Nàìjíríà yìí náà lẹ fẹ́ kú sí, ẹ máa rán tẹ́ ń rán lọ, ìtẹ̀ wáyé yín wá rán tó jẹ́ pé ẹ fẹ́ máa fojoojúmọ́ máa ṣẹ́tù jà láàrin Haúsá àti Yorùbá, láàrin Ìgbò àti kinní kan tó ń du ìlú mọ́ yín lọ́wọ́.
Ayé bàbá DJ Babs ń bá yín wí.
Ǹjẹ́ tí ẹ bá gba Yorùbá nation tán, ṣé ọ̀rọ̀ yín kò, ẹ̀yin Yorùbá ọlọ́tẹ̀?
Àṣẹ ń gbọ́, ṣẹ ń gbọ́? Ẹ jẹ́ ká ẹ yẹ fi fún wa náà kẹ́ bá wò bóyá ẹnu wa kó àbẹnu wo òkò.
Àti ẹlẹgbẹ́ mi torí Nàìjíríà ni.
Bọ̀ wá wá gbélé yìí lọ́wọ́ ẹ̀yin ló kàn, àbí we are one Nigeria. Òun dẹ̀ lẹ́ ń jẹ́ kó máa mọ̀ wípé Lagos State is not for them, and ẹ̀dẹ̀ dúró lórí pé we are one Nigeria, but àwọn gbogbo tí wọ́n ń ṣe ní Alábà tó ń ṣe ní gbogbo ẹ̀yẹn, ẹ̀ tó bẹ̀ kẹ́ lọ ṣe bẹ̀ ní Aba, ẹ̀ tó bẹ̀ kẹ́ lọ sọ wípé ẹ fẹ́ dán irú ẹ̀ wò ní Aba, àbí ẹ fẹ́ lọ sí ọjà Sókótó, ẹ fẹ́ lọ dán irú ẹ̀ wò, wọn ò bí yín re.
Ibi táwọn dédú èkó tó nípa máa lọ kúrò lórí ètò, Peter Obi ń lérí, Àtíkù ń lérí, Tinubu wà ń bẹ̀, Jagaban tó lòun ò ní gbà, mi ò lè jẹ́ kó pa mí mọ́ tán, mo fẹ́ ṣe president.
That's it, history ló fẹ́ make.
Ẹ gbé kínní wá.
Èmi ló.
Èmi lọ́kàn now. Ayé bọ̀bọ̀, ká tó kú lórí ètò, kí là fojúsùn bẹ́ẹ̀ ṣe ń wo gbogbo rọ̀tìrọ̀tì tó ń lọ yìí? Ṣé ẹ rò pé campaign tí ó ń bọ̀, tàbí kí n sọ pé tó ti wà nílẹ̀ yìí, eléyìí tó ṣẹlẹ̀ lálábàáyé ó bà wá lẹ́rù, ṣé ẹ rò pé ogun à ń ṣàdámọ̀ yìnbọn mọ́ra ẹni pé yóò sì pé ìnímọ̀ nìkan tí wọ́n ń rawọ́ lè yìí?
Bẹ́ẹ̀ni, nítorí pé
Tọ́ra àwọn Obidient yarí tán, àwọn Tinubu aládé nǹkan wọ́n gan, àwọn Àtìkù nìkan là mọ plan tiwọn.
Ara ń ka àwọn supporters Tinubu torí pé àwọn supporters Peter Obi, wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀.
Wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀.
Wọ́n ò ṣe níṣe òṣèlú mọ́, wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀ pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin Haúsá, ẹ ti rule Nàìjíríà ti pẹ́, àwa là ń fẹ́ rule báyìí. Wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀.
DJ Babs.
Bàbá.
Ká tó kú lórí ètò, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ṣé kìí ṣe pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ọmọ pín bẹ̀?
Òun náà.
Tó nígbà tán tọ́ọ̀gì bá kojú ara wọn, àwọn ẹ̀yẹ òyà tí ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì, báwo ni òṣèlú de pé kíní òun máa affect wọn?
Ibi tí problem wà náà lélẹ̀, ibi tí problem wà.
Àwọn ní ẹ̀sìn kọ̀ tí ẹ láwọn ò lè gbé fún yín pé ẹ láwọn ò lè gba Yorùbá nation láyé.
Ok, fine, àwo ò bá wọn dù òun nìyí o. Wọn ò tí bẹ̀rẹ̀ election rárá ni wàhálà wà báyìí o. A dẹ̀ ní pé ok, ẹ má jẹ́ àṣẹ election yìí, ẹ jẹ́ kí kálukú pín, kí kálukú lè mọ̀ pé ibi tí àlá ẹ tiẹ̀ dé lélẹ́yìí. Ẹ̀yin kọ̀, ẹ ní Nàìjíríà lè fẹ́ jókòó tì.
Nígbà tí wọ́n ń ṣe election lọ́sùn ṣe pàtàkì, tẹ́ ẹ̀ bá ti lè dá mi lóhùn béèrè yẹn, kò sọ̀rọ̀ lẹ́nu yẹn. Ẹ̀yin Yorùbá nation mọ́, ilẹ̀ Yorùbá náà ti ń ṣe election, governorship election, kí lẹ ṣe? Ipa wo lẹ kó? Ebi ẹjọ́ kọ ẹ wòran ni.
Oh, ok, fine.
Ayé bọ̀bọ̀ ń bi yí pé ẹ kò ní ṣẹlẹ̀ ṣé wọ́n dìbò Èkìtì, kò ní ṣẹlẹ̀ ṣé wọ́n dìbò Ọ̀ṣun, kò ṣẹlẹ̀ ṣé wọ́n tó dìbò local government.
Local government.
Ayé bọ̀bọ̀ níbi òṣèlú sí election tẹ́ ta
General election, kò sí wàhálà, orí ẹ̀ lájọ wà yìí. Á dẹ̀ sojú yín pé
Ṣé kìí ṣe pé ẹnu lásán lẹ fi ń sọ? Torí ayé bọ̀bọ̀ ṣáà ń sọ pé kò ṣẹlẹ̀ ṣé wọ́n sì dìbò mọ́ yín lára, kò ṣẹlẹ̀, ṣé kìí pé máa wá tún dìbò ààrẹ tán lẹ́wà tó ní kò tún election?
Ṣẹ́rí, Gbogbo ntẹ̀yìn wò yẹn, yìí tó wà ńlẹ̀, ó ti ju gbogbo ntẹ̀yìn rí yẹn lọ.
Ó ti tán.
Ayé bọ̀bọ̀.
Ká tó kí gbogbo èèyàn tó máa gba presidency election, wọ́n ní pé no going back ni o. Ó kálukú gba fọ́ọ̀mù election, àti APC àti PDP àti Labour, gbogbo wọn choose candidate, wọ́n ní no going back náà ni, no going back, no going back. Wọ́n dìbò local government.
Bóyá wọ́n fẹ́ dúró de main election.
Parí Parí yẹn gangan.
Orúkọ ogun wọn gbà yẹn.
Kò sí wàhálà, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, àmọ́ àwa gbọ́ ni n tó bá máa ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo wa náà lájọ máa fojú.
Ìyá Stanley, kí ni the best advice tá a lè fún gbogbo ọmọ Nàìjíríà báyìí, because ọ̀rọ̀ campaign
Ọmọ Nàìjíríà, olórí dorí ẹ̀ mú o.
Ọ̀rọ̀ campaign yìí.
Ọ̀rọ̀ campaign yìí lágbára o, kó lórí dorí ẹ̀ mú.
Tálábà yìí, ó bà mí lẹ́rù.
Bẹ́ẹ̀ ni o. Níbi tó ń lọ báyìí, níbi tí nǹkan ń lọ báyìí,
Tó ṣẹlẹ̀ lálábà bà mí lẹ́rù.
Ẹ má jò bá yẹn lẹ́rù.
níbi tí nǹkan ah.
Ó shock mi o.
Ìwà, ẹ má jò bá lẹ́rù. Ìwà àwọn ọmọ Ìbò tí ń fi ìwà wọn hàn.
Wọ́n dẹ̀ jẹ́ kẹ́ máa mọ̀ wípé àwọn pọ̀ jù yín lọ lẹ́kọ̀ọ́.
Pé wọ́n
Because ẹ wo irú àwọn èrò tó jáde lánàá yẹn, ta ló mọ̀ pé irú èrò yẹn, ọmọ Ìgbò wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà lẹ́kọ̀ọ́.
Báwùsà ṣe pọ̀ lẹ́kọ̀ọ́ náà nìyẹn.
Tó bá yá, wọ́n wá gbèkó mọ́ ọ lọ́wọ́, wọ́n wá sọ wípé kinní kan, wọ́n wá gba ìlú yín mọ́ yín lọ́wọ́.
Ẹ jí, ẹ ti sùn.
Kí ni security ń ṣe? Security ò rí kankan ṣe o.
Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ yìí, oníkálukú ó mọ lérí síra wọn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà ní.
Ìgbà tí gómìnà tẹ̀lé sí ọ̀dà àwọn ọlọ́pàá kan tiẹ̀ kópa kán lọ sí ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́.
Ṣe ti Election.
Ìgbà àwọn làwọn lẹ́kọ̀ọ́ ni. Kán lọ sí ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́.
Election ò tí ì dé báyìí ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí?
Kó lórí dorí ẹ̀ mú ni.
Kó lórí dorí mú ni.
Ó di kó lórí dorí ẹ̀ mú báyìí o.
Ẹ jẹ́ adágbére ká máa lọ lé tó ayé bọ̀bọ̀, ẹ̀fọ́ wọnú o.
A kí gbogbo àwọn èèyàn pátápátá nítorí pé àwa ló kàn.
Ẹ fọwọ́ Ìtí mànà ayé bọ̀bọ̀ yẹn sọ ń bí mi nínú.
Ṣé èèyàn gidi ló ń jáyé bọ̀bọ̀?
Àwa ló kàn.
Ẹ̀yin náà gbórúkọ yẹn, ayé bọ̀bọ̀.
Ṣẹ́rí ní tèmi ò sọ̀rọ̀ tó kú lórí ètò ni pé pàápàá jùlọ kì í ṣáà tàwa Nàìjíríà ni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí.
Gbogbo diaspora.
Gbogbo diaspora. Àgàgà wọn tó wà ní ìlú adúláwọ̀ bíi Amẹ́ríkà, UK.
Ìlú aláwọ̀ funfun.
Aláwọ̀ funfun.
Ṣe rí àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n rò bóyá pé àwọn ti wà níbi tó dẹrùn. Wọ́n ti gbàgbé pé ilé làbọ̀ sí mi oko. Mo ti notice ìgbà tá a bá ti ń ṣe program, gbogbo àwọn tó bá ti ń pè láti ibi tó ti ń pè yẹn.
Láti ìlú òyìnbó.
Ọ̀rọ̀ burúkú náà máa ń ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà. Bọ̀ ká má gbàgbé pé páálí tẹ fi ń wọ ibi tẹ ẹ wà, ṣé páálí Zambia lẹ fi ń wọ ibi tẹ ẹ wà? Páálí orílẹ̀-èdè Nàìjíríà kan náà lẹ fi wọ ibi tẹ ẹ wà. Ọ̀rọ̀ burúkú tẹ fi ránṣẹ́ sílé, ká má gbàgbé pé ìlú náà lẹ́tù wá padà tẹ ilẹ̀ ẹbẹ̀ ẹ̀dẹ̀ ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sílé. Tí kọ̀ọ̀kan máa ń fi àdúrà ránṣẹ́ sórílẹ̀ Nàìjíríà. Ọlọ́run lè tibẹ̀ gbàdúrà kálukú wọn. Mélòó wa la wà ní diaspora tá à ń fi àdúrà ránṣẹ́ sílé? Bọ̀ká má gbàgbé pé alẹ́ bí alára lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìmọ̀ràn ńlá gbà lẹ́ mú wa.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé alẹ́ bí alára mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n alẹ́ bí alára ń bẹ táwọn náà wà ń bẹ. Wọ́n tá máa ń fi àdúrà kọ̀ọ̀kan ránṣẹ́ sórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run lè tibẹ̀ gbàdúrà wa.
Pé Nàìjíríà náà mọ̀ jẹ́ mbẹ̀ díẹ̀ díẹ̀.
Tí gbogbo àwa atajẹ́ Nàìjíríà nídìí owó tá a bá jẹ́ 100 million, àwa 90 million là ń fi èpè ránṣẹ́ sí Nàìjíríà.
Pé kán stop láti máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ ṣeun.
Tó ẹ dágbére properly fáwọn olólùfẹ́ yìí.
Ok ẹ Àní fi kú dágbére o.
Àmín o.
Àní dágbére.
Àmín, àmín.
A tún máa pàdé nítorí pé àwa ló kàn ó kẹ́ ẹ gbé fún wa. Orúkọ tèmi ní Adékúnlé Lágbàjú tí o
Tó, Ìyá Stanley.
Ẹ̀yin èèyàn wa, ẹ kú àtàárọ̀, ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́. Akínyìn, akínyìn, akínyìn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jọ̀ọ́, kó lórí forí ẹ̀ pamọ́ o. Let's be security conscious pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tùn lọ́sì. Ẹ má fẹ̀mí yín ta káìtì o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èmi ọ̀rẹ́ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ó dàbọ̀ lórí ètò.
Tó DJ Babjé.
Ah, gbogbo àwọn tí wọ́n wò, tí wọ́n pè wá, àdúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé bọ́rọ̀ ṣe ka yín lára sí lẹ ṣe sọ̀rọ̀. Àwa ò fi ṣèbínú, àwa táwa nínú stúdíò à ń yọ̀nà náà ọ̀rọ̀ ni.
Àlàyé.
Bẹ́ẹ̀ni.
Àwa gan òjà ayé ọwọ́dà.
Àwa ló kàn.
Lẹ́yìn kọ́ ló kàn, lẹ́yìn kọ́ ló kàn.
Oníkálukú pẹ̀lú nǹkan tó gbàgbọ́.
A kàn jẹ́ kí a mọ̀.